Mo kí ẹni tó bá darapọ̀ mọ́ ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, bá ṣe ń kíra ní kí ìgẹ̀, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọlé ètò mi, mo pè ní Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ń bọ̀ ná, ẹ jẹ́ kí n ká tó adúpẹ́ lọ́dọ̀ ká ṣèbà f'Olódùmarè, ọba àtẹnilẹ́gẹ́lẹ́gẹ́ forí sọ àgbèjì omi, ọba tó jẹ́ ká wà, ọba tó pé òun nìkan náà ló lẹ́mìí, òun ló dá wa sí, tó kà wá yẹ, tó dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ láti lè sọ̀rọ̀. Ìgbà míì máa wà, èèyàn máa lóun fẹ́ ṣe nǹkan, kò ní sáyè, ṣùgbọ́n ká dúpẹ́ pé Olódùmarè ó fi àyè gbà wá. Ọpẹ́ ní fọ́lọ́run ọba. So kí la fẹ́ sọ ni pé I want to talk about Ìbà Gani Adams. So kí n tó tẹ̀síwájú, mò ń wá orin tí mo máa play ni o. Bí tí mo save orin 100 tí mo play ní ìjẹ́ bó mo forin yẹn sí gan báyìí. Tí n bá dẹ̀ rórin kankan, màá máa bá show mi lọ. Ẹ láàárọ̀, ẹ láàárọ̀, sọ̀kalẹ̀ wá túnlé ayé ṣe, ẹ láàárọ̀, ẹ láàárọ̀, ẹ láàárọ̀, sọ̀kalẹ̀ wá túnlé ayé ṣe, ẹ láàárọ̀, ẹ láàárọ̀, ẹ láàárọ̀, ẹ láàárọ̀, a tún ti dé, ẹ láàárọ̀, a tún ti dé o. Olódùmarè dákun wá gbúre. Ẹ láàárọ̀, a tún ti dé o. Èjì ògbè afẹ́rí ọ, jọ̀wọ́ dákun wá gbàre wa. Ó dín méjì a pè ọ́ o, jọ̀wọ́ dákun wá gbàre wa. Ìwòrì méjì afẹ́rí ọ, jọ̀wọ́ dákun wá gbàre wa. Ọ̀yẹ̀kú méjì a bẹ̀ ọ́ o, jọ̀wọ́ dákun wá gbàre wa. Ẹ làárọ̀, a tún ti dé o, a tún ti dé. Ẹ làárọ̀, ẹ làárọ̀, ẹ làárọ̀, a tún ti dé. Ẹ làárọ̀, a tún ti dé o. Olódùmarè dákun wá gbére. Ẹ làárọ̀, a tún ti dé o. Ẹ rí àkọlé ètò mi, mo ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Yes, àbí title tó máa ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn pé Ìbà Gani Adams. So I just see bí o kì í ṣe bóyá mo bá Ìbà Gani Adams sọ̀rọ̀, but mo fẹ́ clear àwọn information kan. Ìgbìyànjú àbọ̀rọ̀ àbọ̀yè Bọ́lá Queen àbọ̀rọ̀ àbọ̀yè. Mo fẹ́ clear àwọn information kan tó ti wà online láti ìgbà tá a ti ń ṣe Yorùbá Nation, táwọn èèyàn ti máa ń sọ nípa Gani, tó dẹ̀ yẹ pé àwọn information yẹn ò correct. Ẹ rí i pé mo lo fọ́tò pé Ìbà Gani lọ di alàgbà. Ìgbà tí Ìbà Gani gba oyè yẹn, mo ṣe show fún pé kí ni correlation tó wà láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti alàgbà. Àbọ̀rọ̀ àbọ̀yè àbọ̀ṣíṣe bàbá mi ọlọ́ba. So pé kí ni correlation tó wà láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti apostle, pé Ìbà Gani, ẹni tó bá fi ẹ́ jẹ apostle, they want to frustrate you, wọ́n fẹ́ frustrate ẹni, and they want to destroy your spirituality, because as tó bá ti jẹ́ apostle now, á hard fún ẹ láti lè fi oògùn brag. O ò lè, wọn kì í jẹ oyè méjì ní abalàdé. Why must you become an apostle as Ààrẹ Ọ̀nà Kakanfò? Pé ìgbà tí wọ́n fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé Bíbélì náà gbélé ẹ lọ́wọ́? Tẹ bá wo gbogbo time yẹn, rí pé gbogbo time Yorùbá Nation yẹn, time tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó lọ jẹ apostle yẹn, ẹ rí pé kíní yẹn affect ẹ, kò lè ní action, because àwọn Christian kò lè ní action now. O ò lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kó tún lọ jẹ́ apostle. So kí ni mo ń gbàrà láti sọ ni pé, but I came out and I said this is wrong.
But let me tell you something I will say about Iba Gani Adams today. Ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò. Yeah, I think I'm from Akoko and he's from Akoko too. Yeah. And contrary to what one man said pé Gani Adams o, wípé ìgbà tí ó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n fẹ́ lọ sí Arigidi pé wọn ò mọ̀. That is a big lie. Irọ́ ni, irọ́ gidi gan tó jìnnà sóòótọ́. Ṣe rí ní ìlú Ìbà Gani, Arigidi Àkókó, òrìṣà kan wà nílùú yẹn tó ń pè ní Ọ̀kọ́ta. Nígbà tá a kéré, Ọ̀kọ́ta yẹn náà sọ fún wa pé ó máa ń jà fún ìlú yẹn, ó ló máa ń protect ìlú yẹn. Arẹmọ ni wọ́n pè Ọ̀kọ́ta yẹn. Obìnrin ni, òrìṣà obìnrin ni tó di omi, tó máa ń protect ìlú yẹn, tó máa ń bá wọn tọ́jú ọmọ láyé àtijọ́ tí gbogbo ìlú ti wá pa á tí àwọn pígbà tẹ́sìn àjèjì dé, everybody ti move on, kò sẹ́ni tó ń dèdè òrìṣà yẹn mọ́. As of that time, Gani ò tí mọ̀ pé òun lè di, kò tí mọ̀ pé òun lè di Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani ló revive òrìṣà yẹn bíbọ, tó padà wálé, tó wá ń bọ òrìṣà yẹn. Èmi mo máa ń bú ngbà yẹn ni pé àwọn idiot yìí, nǹkan tí Jésù ti parẹ́. Àbọ̀rọ̀ àbọ̀yè ìyá mi evangelist. So ẹ jọ̀ọ́, má bínú, mi ní lè máa kí àwọn èèyàn mọ̀. Ìyá Bọ́lá Queen Báńgbọ́lá, mo kí yín. Ẹ jọ̀ọ́, mi ní lè kíyàn kankan wọ́n sìn tó rọrùn. Màá máa sọ pé à, irú àwọn alákòóbá wo ni, irú àwọn alákòóbá wo ni Gani? Màmá ní pé irú àwọn alákòóbá wo ni Gani tó jẹ́ pé àwa ń pray pé kí ẹbọ parẹ́, Gani tún gbéra láti odindi Èkó, ó wá revive nǹkan tí wọn ò fẹ́ mọ́ nílùú, nǹkan tó ti di nǹkan ẹ̀kọ́. Ọdún wọn máa ń ṣọdún ìlú, wọn máa ń ṣe gbogbo ẹ̀bọ̀. Ọ̀kọ́ta, kò sẹ́ni tó ń ṣọdún ẹ̀ mọ́. Gani bẹ̀rẹ̀ sí ní bọ Ọ̀kọ́ta yìí, ó bẹ̀rẹ̀ sí ní bọ Ọ̀kọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní bọ Ọ̀kọ́ta. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní bọ, tó wálé, tó wá ń bọ Ọ̀kọ́ta, tó wálé wá. I have one of my late cousin very close to Gani, Òjó. Ah, oh, orúkọ ẹ̀ sápá mi lórí nsìn jàre. So orúkọ ẹ̀ sápá mi lórí nsìn. Kí ni mo ń try láti sọ ni pé Gani ṣàwà ń bọ Ọ̀kọ́ta ẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ifá sọ pé ẹni tó bá ń ṣe, téèyàn bá ti ń sin irúnmọlẹ̀, irúnmọlẹ̀ máa máa gbé. So irúnmọlẹ̀ tí Gani wá bẹ̀rẹ̀ sí ń bọ Ọ̀kọ́ta ẹ̀, ó wá make ẹ̀ débi pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe Miss Ọ̀kọ́ta Day, tó máa ń gbé mọ́tò fáwọn èèyàn. Ṣe mọ̀ pé láti impress àwọn èèyàn, káwọn èèyàn máa wá ṣe festival yẹn, wọ́n tún wá fi owó sí, wọ́n wá ṣe gbogbo ẹ̀. Kíní yẹn ṣàwá títí di bá ṣe ń sọ yìí, ẹ lọ bèrè lárígidì, wọ́n sì ń ṣe every year ni wọ́n ń ṣe Ọ̀kọ́ta. So báwo ni ẹni tí ó ń bọ Ọ̀kọ́ta, tó ń wálé wá bọ̀ Ọ̀kọ́ta lọ́dọọdún, báwo ni ò ṣe ní mọ ọ̀nà Arigidi? Báwo ni ò ṣe ní mọ lè bàbẹ́ ẹ̀? Ṣé ẹ rí irọ́? Àwọn èèyàn kan máa ń wá sórí social media láti wá kùkù irọ́. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, mo fẹ́ sọ̀rọ̀, but mo kàn wó pé ńgbà yẹn, jẹ́ kí n dákẹ́, torí gbogbo ari tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation, pé nǹkan tí bọ̀bọ́ yìí sọ ò correct. Gani ti wá gbà tí Gani sì slim, tí ò tí ì lórúkọ, ló ti ń wálé tó wá ń bọ Ọ̀kọ́ta. Ó máa ń bọ, ó máa wá ń bọ odò yẹn, odò yẹn ló máa wá ń bọ, ó máa wá ń bọ olú odò yẹn. So kó tó di pé tó wá sọ di ṣe mọ̀, tó wá sọ di bíi Ọ̀kọ́ta Day tó ń ṣe every annual, but òun ò lè ṣe kó má wàá bọ odò yẹn. Odò yẹn, òrìṣà funfun dẹni ẹ̀rí pàṣọ funfun ní Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń wọ̀. Òrìṣà mọ̀ pé òrìṣà funfun ní odò yẹn. Odò yẹn ló máa, ó máa wá ń bọ odò yẹn, ó máa ń bọ odò yẹn, ó máa ń bọ odò yẹn. Obìnrin dẹ̀ ní odò yẹn, àrẹ̀mọ ni. So òrìṣà yìí lèmi gbàgbọ́ pé ó ṣègbè lẹ́yìn ẹ̀ tó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé kí ni, kò ń ṣe nǹkan tó rò sí rẹ̀, kò ṣó lówó ni. Gbogbo àwọn tó ń ná nominate ńgbà yẹn, Adénúgà, bàbá Aṣáájú Ahmed Tinubu, gbogbo wọn, kò sí anybody tí Gani lówó tó nínú wọn. But bàbá Aláàfin, that's why mo ṣe lo picture Adéyẹmí, òun ló fi Ìbà Gani jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. A dẹ̀ lè sọ pé bàbá Aláàfin pé bóyá orí ẹ̀ ò pé, torí àwọn kan náà carry rumour pé Àtíkù ló sponsor kìíní yẹn, pé Àtíkù òun ló kó 200,000 fún bàbá Aláàfin, which is not true. I don't believe that. Anyway, ṣe mọ̀ pé oríṣiríṣi kìíní náà máa ń sọ. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé, so another thing tí mo tún fẹ́ sọ ni pé àwọn èèyàn máa ń carry false information pé Fúlàní ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé ẹ feel pé bàbá Adéyẹmí orí ẹ̀ máa gbálẹ̀ kó máa wọ́lẹ̀ kó wá fi Fúlàní kó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé bàbá Adéyẹmí, Aláàfin Adéyẹmí, orí ẹ̀ doríkodò, ó máa wá fi Fúlàní? Ṣé mọ̀ pé ńgbà yẹn wọ́n carry fake rumour yẹn pé Àtíkù ló sponsor tán fi fi Fúlàní jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ káàárọ̀ àjíire, pé ó kó 200 million fún Aláàfin? Ó wà lára nǹkan tí wọ́n ń sọ ńgbà yẹn. But ṣé orí bàbá Adéyẹmí gbálẹ̀ tó máa fi Fúlàní jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ìgbà tí mo gbọ́ information yìí, mo ń láti pe ilé. Mo ní mo fẹ́ mọ ẹjọ́, kí ni mo fẹ́ mọ̀ nípa Gani? Mo mọ̀ yí pé on the side of mother side Gani, her mother in the side, she's from the royal family. If you don't believe it, go to Arigidi and ask. Ìyá tó bí ìyá ìyá Gani, ọmọ ọba, kì í tún ṣe pé ọmọ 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 bàbá bàbá ìyá ìyá ẹ̀ jẹ́ ọba, ọba tó jẹ́ ọba ni o. Ọlánìpẹ̀kun Aròmìnìjoyè, òun ló bí ìyá ìyá Gani, ọba ni. So ìyẹn ìyá tó bí ìyá ìyá Gani. But mo ní mo fẹ́ mọ̀ nípa àwọn daddy ẹ̀. So nígbà tí mo wá ní mo fẹ́ mọ̀ nípa àwọn popsi ẹ̀, so wọ́n wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé originally, ṣe mọ̀ pé a jẹ́ Yorùbá rí, òyìnbó ló fún wa ní new identity yìí. Òyìnbó ló fún wa lẹ́ni. Àwọn kan sọ pé èèyàn kan ègùn. Tẹ bá lọ sínú Ifá, Ifá máa sọ̀tàn ègùn fún yín. Ifá regard ègùn gẹ́gẹ́ bí èèyàn wa bọ̀ lẹ́ni, nítorí pé òyìnbó ti sọ àwọn kan ní Yorùbá, ó ti pa àwọn kan ní ègùn, a rí àwọn ègùn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá wa mọ́. Ilẹ̀ Tápà táwọn bàbá wa ń pè ní ìlú Èǹpe, ṣe báwọn bàbá wa ló lọ tẹ ìlú Èǹpe dó? Ìlú Èǹpe ló ń jẹ́ nínú Ifá. Wọ́n á ní ọmọ ilé Èǹpe Àdó. Gbogbo nǹkan, that's why mo máa ń wo àwọn míì báyìí tán máa ń sọ pé irú actor wa Ibrahim Chatta, bó tiẹ̀ jẹ́ pé Muslim ni, ṣùgbọ́n tó bá ń act, tó bá ń ṣe fíìmù, tí Ibrahim Chatta bá ń ṣe fíìmù, ẹ mọ̀ pé kò ń kọ́ ló ń ṣe fíìmù yẹn mọ́, wípé tó bá wọnú ẹ̀mí tó ń ṣe program, ẹ máa máa rí àwọn energy, ẹ máa máa rí àwọn ancestral energy. Ẹni tó bá lójú ẹ̀mí, ẹ rí, ẹ máa máa rí gbogbo àwọn kinní yẹn lára Ibrahim Chatta. Tẹ bá ń, thank you, bàbá mi Joseph Ṣóǹdé, ẹ ṣé. Tẹ bá rí, ẹ máa rí gbogbo ancestral energy yẹn lára Ibrahim Chatta, pé ẹ máa rí tábó ṣe máa máa display yẹn. Àwọn kan wá ní pé à ẹ Ibrahim Chatta o, ọmọ Ifẹ̀ nìyẹ́ ẹ̀, bàbá ẹ̀ Tápà. But Tápà tẹ́ ń sọ yẹn, ṣebí àwọn Ṣàngó Aláàfin, ṣebí ọmọ Tápà nìyẹ́ ẹ̀, ṣebí ọmọ Eléǹpe nìyá ẹ̀, ìlú Èǹpe, ọmọ ilé Èǹpe, Èpe ẹni ní ìyá Èǹpe yẹn ni òyìnbó wá yí padà sí Túnúpé, torí òyìnbó bà gbogbo nǹkan jẹ́. So even tẹ bá ń wo tí Ibrahim Chatta bá ń ṣe, tó bá ń display tradition, tẹ bá ń wò ó nígbà míì, ẹ̀yin gan ẹ̀ wọnú spirit.
Àwọn kan dẹ̀ ní ẹ ọmọ tí ṣe Tápà man, very derogative word, is our brother, is a colonial identity. This Yorùbá tí mo pera mi lé ní colonial identity ni. Colonial identity ni pé àwọn kan ti sọ pé àwọn ò jẹ́ Yorùbá, pé ègùn táwọn ń jẹ́ làwọn fẹ́ máa jẹ́. Àwọn kan láwọn ò jẹ́ Yorùbá ńgbà tó òyìnbó dé tán kó wa pọ̀. So one way or the other, àwọn èèyàn wa tó jẹ́ pé Ifẹ̀ náà ti kúrò, àwọn ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná tí wọ́n sọ pé kódà wọ́n sọ pé àwọn ọmọ Ọ̀rànfẹ̀ gangan, wọ́n láwọn ló lọ tẹ ìlú Èǹpẹ̀dó pàtẹ ẹ̀túnṣe wá gbọ̀ngàn àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi. Àwọn ọmọ Ọ̀rànfẹ̀ ni wọ́n lọ tẹ ìlú Èǹpẹ̀dó. Tí èèyàn kan bá lọ tẹ̀lú dó, àwọn bàbá wa náà máa move lọ, máa move lọ. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé ìgbà tí ẹ rí pé ńgbà tó ń gbé ẹ̀sìn ìmọ̀lédé, àwọn area yẹn náà ti kọ́kọ́ convert àwọn èèyàn wa. Ṣó yé yín nísìn? Tó ti kọ́ convert àwọn èèyàn wa. So kí ni mo fẹ́ sọ nípa Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani, ni pé according to what I learned, Àkókò gangan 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 làwọn bàbá wọn, àwọn bàbá ńlá wọn. Erúṣú Àkókò ni wọ́n. Erúṣú yẹn náà ti lọ sí, wọ́n ti ṣe business lọ sí ìlú Èǹpé yẹn nígbà yẹn. Ìgbà tí ogun Fúlàní dé, táwọn Fúlàní ń pa àwọn bàbá wa, làwọn bàbá wọn sá padà wálé. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe wá di ọmọ Fúlàní nígbà tí àwọn Fúlàní ń pa àwọn bàbá wa tí wọ́n fi ń ja ìjà? Ẹ ṣàgbọ́ aláṣàgbọ́ ìtàn ìjà àwọn Fúlàní láyé àtijọ́. Àwọn bàbá wọn ti gbẹ̀sìn àjèjì. They are all àwọn tó jẹ́ aboriginal people tó ń jẹ́ people started fleeing home. Wọ́n padà wá. Nígbà tó náà dé, wọ́n náà dé sí Ṣùà. From there, wọ́n náà wá wá sáré gidi. Wọ́n dẹ̀ fún wọn ní ibi tán dé sí níbẹ̀. Wọ́n dẹ̀ ti wà lárí gidi láti ìgbà yẹn. So kí ni mo ń try láti sọ ni pé, and eventually, bàbá ẹ̀ tó dé yẹn náà, ó wá di wọ́n di later lè ní wọ́n sọ pé, mo lè sọ pé wọ́n dà lọ́ba, torí pé great grandmother Gani, ọmọ ọba tó wà lórí ìtẹ́ tó jọba nígbà táwọn bàbá Gani padà dé ni. So Gani ní royal blood. Ìtàn tí mò ń sọ yìí, if you don't believe me, go and ask Gani ló sáré gidi kó lọ bèrè. Gani ní royal blood through his mother. Mi ì mọ oríkì bàbá ẹ o, ṣùgbọ́n màá kí díẹ̀ nínú oríkì ọba, because yes, àwọn Ọlánìpẹ̀kun, ọmọ Ọlánìpẹ̀kun aròmìnìjoyè, ọmọ àyàsẹ́ Ọ̀yọ́gọ̀, ọmọ òkọ́lé tápà síbi gbọ́rọ̀, ọmọ òdòlùkúròde Ọ̀yọ́, ọmọ ikú òdùmílà. Ẹjọ́, ṣé oríkì yẹn, ṣé ó jọ orúkọ Fúlàní? Ọmọ oníṣòro gòròbẹ, ọmọ àjìwàjìwà ìlẹ̀kẹ̀. Ẹ ṣe. So pé Gani gan tí wọ́n ń bú lẹ́ni tó máa ń bú, through that mother, Gani is connected to Ọ̀yọ́. Through ìyá tó bí ìyá ẹ̀, Gani is connected to Ọ̀yọ́. Ó lè jẹ́ torí bẹ́ẹ̀ lálàáfin ṣe fún bàbá Aláàfin Adéyẹmí. Ṣe ẹ mọ̀ pé bàbá Aláàfin mọ history? Òun ni bàbá Aláàfin ṣe fi Gani ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbá jẹ́ pé wọ́n ti dàkókó, ṣùgbọ́n tó bá ń kí oríkì lọ, tó ń kí oríkì lọ, wọ́n máa kí wọ òde Ọ̀yọ́ through the mom down. Tó bá jẹ́ pé màmá yẹn, tó bá jẹ́ pé obìnrin ni, ṣe mọ̀ pé Gani could be king? Then tó bá jẹ́ ní ayé àtijọ́ ní ilẹ̀ wa, ní ìgbà míì, Ifá máa ń mú ọmọ ọmọ tó bá ti wá láti ilé ọba, royal blood, láti jẹ ọba. Ṣe mọ̀ pé wọ́n ti da gbogbo system yẹn rú sìn, tó jẹ́ pé Wọ́n ti change bá ṣe ń jọba. Wọ́n ti change ẹ̀. Látijọ́ bó ṣe wà yẹn sìn, Gani lè jọba, Ifá lè ní kó jẹ ọba. So that information ipe Ààrẹ Ọ̀nà Kakanfò wa ipe Fúlàní ni, òun ni mo fẹ́ sọ fún wa pé it is not true. Propaganda ni. Gani ò kì í ṣe Fúlàní. Gani is Àkókórìgbò, ọmọ olókè méjì takọ. Oríkì gbogbo ọmọ Àkókó nìyẹn. Gbogbo Àkókó pátápátá, ṣe mọ̀ pé gbogbo ilẹ̀ wa bá sọ wá ní à Ọ̀yọ́ o, olóríkì tó ń kí Ọ̀yọ́, olóríkì tó ń kí Ìjẹ̀ṣà, ó ní ìjẹ gbogbo Ìjẹ̀ṣà tó pa wọ́n pọ̀. Gbogbo Àkókó, oríkì wa ni ọmọ Àkókórìgbò, ọmọ olókè méjì takọtabo. Mi support here. I'm not here to defend him. I have told you something pé how can Ààrẹ Ọ̀nà Kakanfò become that's why I put this picture there. Báwo ni Ààrẹ Ọ̀nà Kakanfò tó lọ di apostle? What are you guys saying? Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò, báwo ni Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe máa di apostle? Ó tẹ̀ tún ju ipò apostle, tún ju ipò pastor lọ. But nǹkan tí mò ń try láti sọ ni pé I just want to clear that here ipe Fúlàní ni Gani. Gani ò ń ṣe Fúlàní. Is a fully blooded ọmọ káàárọ̀ àjíire with his root from Ife Òdáyé, and from his mother side is Odùduwà. Ṣe rí pé mo kí oríkì àwọn ni ọmọ akó wọn sílé ta ìgbọ́n ta ìgbọ́n, ọmọ òbóbìnrin sùn dúpẹ́ àná. Àwọn oríkì wọn nìyẹn o. Ọmọ oníṣòro, ọmọ oníṣòro gòròbẹ. So ẹ rí pé àwọn ọmọ Lánìpẹ̀kun, wọn máa ń láìkó obìnrin. Wọ́n sọ pé àwọn oríkì wọn ni láyé àtijọ́, pé nítorí pé ọmọ ọba ni wọ́n láyé àtijọ́, obìnrin tí ọba bá bá, tọmọ ọba bá láṣepọ̀, á dúpẹ́ àná. Yes, that is what I came to clear. I'm not talking about his bóyá ó weak, kò ṣe léyìí, kò ṣe léyìí, ìyẹn kọ́ lèmi wá clear. But that information tí wọ́n máa ń sọ pé Fúlàní ni, Gani ò kì í ṣe Fúlàní. And ibi tí Gani ti ṣe ra ẹ̀, tó ti fi anchor, ó ṣe ń yọra ẹ̀ nísìnyí, because ẹ bá wo àwọn activities ẹ̀ ń sìn, ẹ rí bó ti change. Because mo wo tó ń sọ pé wọ́n mọ orún mọ́lẹ̀. How can you be Ààrẹ Ọ̀nà Kakanfò and now become an apostle? Ṣó jọra wọn ni? You cannot. Ẹ wo, èmi ò wá nípa ọ̀rọ̀ Frederick Fáṣẹ̀hùn, ọ̀rọ̀ bóyá òun àti bàbá Fáṣẹ̀hùn jọ jà fún, wọ́n jọ ṣe fún superiority. Sometimes lọ́rọ̀ ẹ̀dá, nǹkan tí ò dá lójú mi, ó dá lójú Ọlọ́run. Mi sọ pé nǹkan tóun àti bàbá Fáṣẹ̀hùn, gbogbo ìjà tí wọ́n jọ jà, not, I'm not here to say I want to support him and this. Ṣèbí normally ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ̀yin Gani ló yẹ kí n pọ̀n sí náà. Ẹ̀yin ta ni mo pọ̀n sí? Ẹ̀yin Sunday Igboho kọ́kọ́ ni mo pọ̀n sí ni. Ẹ má wàá fún mi ní distraction bí báyìí. No, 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 ah ah, this is wrong now. Ìgbà Yorùbá Nation, ẹ̀yin Gani kọ́ ló yẹ kí n pọ̀n, ẹ̀yin Sunday Igboho kọ́ ló yẹ kí n pọ̀n sí. Ó yẹ kí n má sọ pé àjọ wá láti Àkókó wípé this, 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 ẹ̀yin ẹ̀ ló yẹ kí n pọ̀n sí, but ẹ̀yin Sunday Igboho ni mo pọ̀n sí. Ọ̀rọ̀ Frederick Fáṣẹ̀hùn kọ́ lèmi wá sọ bí. I'm only saying that that information that he is Fulani is not true. And that information, and I'm just telling us this, either you don't, if you don't believe me, go and ask his great grandmother, not his great grandmother, his yes, his great grandmother was a princess, ọmọ ọba ni great grandmother. Mi ò móríkì ilé bàbá ẹ̀ o, but mo móríkì ilé great grandmother ẹ̀.
Ṣe rí ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń sọ yẹn, kò ń ṣorí Gani ló ti wọ́. Ṣé ó yẹ kí MKO Abiola jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣe rí, tá a bá ti ń sọ̀rọ̀ agbúkí ọrùn ẹ wọ́ àtòkè ni. Akíntọ́lá tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ó yẹ kó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Orí agbúkí ọrùn ẹ ti wọ́ àtòkè ni. Tẹ bá tẹ̀ sí ń bú kinní sìn, Abiola Ààrẹ Ọ̀nà Kakanfò, Akíntọ́lá Ààrẹ Ọ̀nà Kakanfò. Everything ti di political. Èmi á mo bẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kó ṣe action. Gbogbo àná la sọ pé a fẹ́ action, but kì í ṣe yẹn lèmi bá wá. Ẹ mọ̀ pé ìgbà tá à ń sọ̀rọ̀ insecurity, a sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò kò ṣe báyìí, kò ṣe báyìí, kò ṣe, gbogbo wa là ń bínú sí ńgbà yẹn. Èmi náà wà lára àwọn tó bínú sí. But nǹkan tèmi wá sọ lálẹ́ yìí ojú pé that information ipe Tápà ni irọ́ ni, ipe Fúlàní ni Ààrẹ Ọ̀nà Kakanfò is a bloody fucking lie, and he has his real ancestry. Àkókò ni wọ́n from the beginning, and that is why tó fi jẹ́ pé ìgbà tí ogun Fúlàní dé, they ran back to Àkókò táwọn baba ńlá wọn ti kúrò. Bó tiẹ̀ jẹ́ pé Erúṣú ni wọ́n sọ pé wọ́n ni wọ́n, ṣùgbọ́n wọ́n padà wá sárígidi. Kí ni ìyàtọ̀ láàrin Erúṣú àtàrígidi? Èdè kan. Ẹni tó bá gbédè Erúṣú, ó máa gbédè Àrígidi. Dáàbẹ̀ dáàbẹ̀ náà sọ ní Erúṣú. Ẹ mo gbédè Àrígidi o, tí wọ́n máa Àrígidi nìyá mi. Yes, mo gbọ́ èdè Àrígidi. Mẹ́ta ẹ̀kọ́ bó ṣe nǹkan kan náà ni díẹ̀ ló tẹ́yìn bá ti gbédè Àrígidi, ó máa gbédè Erúṣú. So Erúṣú àtàrígidi, they speak the same language. Erúṣú iye Àrígidi, èdè kan náà ń sọ, èdè kan náà ń sọ. Yes, and the name Yorùbá tá à ń pera wa yìí is a fake identity. The name Yorùbá tá à ń pera wa is a fake identity. So tó wáyé pé mo fẹ́, mo sọ náà, mo sọ pé nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ apostle, I was one of the first people tó kọjá tí mo criticize ẹ̀. Mo lè lọ wá fídíò yẹn ní 2021 tí mo fi sọ̀rọ̀ sí pé nígbà tó bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ńsìn, tó jẹ́ apostle, even there was tó ń ṣe ọdún kan ní Tabora àbí nǹkan kan tí gbogbo tí Ààrẹ Ọ̀nà Kakanfò kúnlẹ̀, tí gbogbo wa lọ Bíbélì lé lórí, tó wá lóhùn ní àwọn sáàmù kan tóun fi máa ń jagun. Mo sọ ń gbà yẹn pé kó wá kọ́ wa ní àwọn sáàmù tó fi ń jagun, because kò sí ó lè jẹ́ wọ́n ní wọn kì í jẹ nǹkan méjìlá bá àlàdé, èèwọ̀ ni. Wọ́n ṣe sọ̀tàn àlàdé fún wa nínú Ifá, kò kàn ṣe pé wọ́n máa ń sọ wọ́n tó bá ti dé àbá nǹkan kan náà máa ń jẹ́ ń bẹ̀, ẹ̀ lè jẹ nǹkan méjì. So o ò lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kó tún jẹ́ apostle ìsídà kó renounce apostleship yẹn, because apostle tán fi ẹ́ jẹ, wọ́n fi dẹmọra, wọ́n fi handcuffs ẹ lọ́wọ́ ni. As an apostle, ṣé apostle ń sìn, ṣé ó lè gbé olúgbòhùn jáde lọ́sàn-án gangan kó máa sọ pé kó dẹ̀ máa pe ògèdè, kó máa ṣe gbogbo ẹ̀? Ṣé tó bá tún dé ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, báwo ló yẹ fẹ́ ṣe? Ẹ rí i pé time yẹn, ọjọ́ kan wà tí Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sí program church, tó wá ń sọ fún wọn pé ẹ kẹ Pásítọ̀ Kàsálí náà wà ń bẹ̀ yí pé bóun ṣe wà yìí o, òun máa ń lo tibítibí náà o. Ẹ jọ, ṣó yẹ kó ṣẹ̀ṣẹ̀ lè máa sọ yẹn? Because that position is to cage you, is to put you in cage. Ìṣẹ̀ṣe àti Christianity kò allow ẹ láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. So ìsídà kó forfeit apostle yẹn, kó di nǹkan tí o ní tó gbé dání tó lè fi demonstrate pé what is our real name. Yes, nínú Ifá, Ifá pè wá ní ọmọ tí Olú Ìwà bí, Ifá pè wá ní ọmọ aládé.
Ifá pè wá lọ́mọ Odùduwà, Ifá pè wá ní ọmọ Ifẹ̀. Our real name is Ifẹ̀ ṣá, that is the root. Ifẹ̀ Òdáyé. We are Ifẹ̀ Òdáyé, we are Ifẹ̀ Oyèlàgbò. That is the real name. Ifẹ̀ Òdáyé, Ifẹ̀ Oyèlàgbò, and we are ọmọlúàbí, ọmọ tí Olú Ìwà bí. Because the character Olú Ìwà, ẹni tó ń jẹ́ Olú Ìwà gangan táwọn Ìjẹ̀bú ń sọ pé Olúwa kan wá láti Mẹ́kà, Ọbàtálá ló ń jẹ́ Olú Ìwà. Ọbàtálá dẹ̀ ní àgbà òrìṣà, òun ni bàbá gbogbo wa. Àwọn bàbá wa dẹ̀ sọ pé inú ìwà ọ̀run ni àwọn ti wá, ibẹ̀ nílé wọn. Sọ wọn máa ń sọ pé ọmọ tí Olú Ìwà bí, ṣe mọ̀ pé òrìṣà ńlá ló ń jẹ́ Olú Ìwà, òun ni Olú Ìwà ayé, òun ló ń jẹ́ Olú Ìwà. Táwọn Ìjẹ̀bú ní Olú Ìwà kan wá láti Sudan. Ẹ lọ sí Sudan, kẹ́ lọ béèrè pé ta ló ń jẹ́ Olú Ìwà ń bẹ̀, bóyá ẹ máa rí èèyàn kankan tó ń jẹ́ Olú Ìwà ní Sudan. Wọn ò jẹ́rú orúkọ yẹn rí ní Sudan, wọn ò jẹ́ ní Sudan. Òun ní ẹ̀rín Olúwo ṣe máa ń pa mí. Yes, is a sign of inferiority complex if you cannot be proud of your ancestry. Bọ́lọ́hun ṣe dá ẹ, mo sọ ní show tí mo ṣe lánàá wípé àwọn UNESCO wọ́n ṣe research lórí gbogbo ẹ̀yà ẹ̀dá tó wà lórí ilẹ̀ ayé. Wọ́n wá kó àwọn ọmọ náà fi ṣe research yẹn. Bẹ́ẹ̀ ni ó dáyé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So nígbà tí dẹ́nifẹ̀ Oyèlágbò, Oyèlágbò, that's the real orúkọ wa gangan gan nìyẹn, káwọn colonial tó wá change ẹ̀, torí ibẹ̀ lórísun tí orísun wa. So wọ́n kó ọmọ India, ọmọ Chinese, Japanese, gbogbo àwọn ẹ̀yà, àwọn major ẹ̀yà tó wà, wọ́n kó gbogbo wọn jọ, àti àwa dúdú tá jẹ́ tán. Òyìnbó ló sọ wá ní Negro do. Tó bá sọ pé èèyàn jẹ́ Negro, àwọn tó ní woolly hair, kì í ṣe àwọn Somalia, because àwọn yẹn ti ní mixed blood. Àwọn yẹn, ìgbà tó ń ṣe jihad ni wọ́n ń pa àwọn ọkùnrin ní North Africa ńgbà yẹn, tó ń rape àwọn obìnrin. Àwọn obìnrin tó wá ń rape ńgbà yẹn, àwọn ni wọ́n wá padà àjẹ́ ìkẹ́dù. Irọ́ ni kò. Ìkẹ́dù is a tradition tó fi preserve history. Kò, mi ò rí inú mi rí bí tá tí mi ò bí tán wọn. Oríṣiríṣi information lè máa ń gbọ́ online, but bí ò gbọ́ bí tán ti kù wá ní ìkẹ́dù from àwọn bàbá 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 bàbá. Ifẹ̀ ni wọ́n máa ń pè wá. Ifẹ̀ ò dáyé, ibi tójú rere ti mọ́ wọnú ayé. Ẹbí ẹni mélòó lẹ ti gbọ́ tí wọ́n kí oríkì ìkẹ́dù rí? Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi Ajagunmalè, àṣẹ, àṣẹ, àṣẹ. So ńgbà tán náà kó wọ́n kó ọmọ èèyàn dúdú, ọmọ òyìnbó, gbogbo ọmọ ẹ̀yà, wọ́n kó wọn. So àwa Negro làwa ta ní woolly hair, àwa ta ní rúrun yìí. Àwọn tó wà ní North Africa, àwọn Somalians nǹkan kan yẹn, àwọn kinní yẹn, ìgbà tó ń ṣe jì, that's why tẹ́ fi pé tí DNA wọn tó fi bá DNA àwọn Arab mu, DNA àwọn people yẹn ó bá DNA àwọn Arab mu, torí pé ìgbà tí wọ́n náà invade, tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣiṣẹ́, tó ń ṣe jihad, then ó kíní yẹn ti bẹ̀rẹ̀ láti time Mosaic time. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi, ẹ káàbọ̀. Láti Mosaic time. Ẹ jẹ́ kí n kí wọn. Ifáṣẹ́gun Simeon Gbádébọ̀, ohun púpọ̀, mo rí gbogbo yín, ẹ má bínú, Adémàmà, torí ọ̀rọ̀ tí mò ń sọ ni. So nígbà tó wá ń kó wọn jọ, tó ń kó àwọn ọmọ yẹn jọ, wọ́n wá ń ṣe studies. Ṣe mọ̀ pé òyìnbó lè ná torí nǹkan ₦20, òyìnbó lè ná 100 million láti ṣèwádìí ẹ̀. So wọ́n wá rí i pé tẹ bá kó gbogbo ọmọdé jọ, àtọmọ òyìnbó, àtọmọ dúdú o, àti ọmọ, that question I won't be able to answer now. I'm doing lecture and I don't want to be distracted. I can answer that question later, please. I'm doing the lecture now. I don't want to be carried away. So wọ́n wà tán kó àwọn ọmọ wọ̀nyẹn jọ, so wọ́n wá bẹ̀rẹ̀ sí ní study. Ẹ rí i pé ọmọ dúdú àtọmọ òyìnbó, gbogbo náà máa ṣe bákan náà. Ìfẹ́ wà, kò sí inferiority complex. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. So ìgbà tí wọ́n wá ń study IQ, wọ́n wá ní pé àwa tá jẹ́ Negro, àwa tá jẹ́ Negro ta ní woolly hair yìí, IQ wa ló high jù. IQ àwọn Negro òun ló high jù. So IQ Negro òun ló máa high, ó máa, ṣùgbọ́n wọ́n á rí pé tí wọ́n bá ti wá ń wọ bíi 10, ẹ wá rí pé IQ yẹn á bẹ̀rẹ̀ sí ní máa drop, á bẹ̀rẹ̀ sí ní máa drop. Àwọn tó wá jẹ́ ọ̀dà kìíní yẹn, aláwọ̀ kìíní yẹn, aláwọ̀ funfun tó kù yẹn, kìíní IQ wọn, àwọn náà tó ti nírun kìíní yẹn náà, the same, àwọn òyìn tán rape yẹn náà, àwọn náà bá ṣe kan láṣẹ wọn pé àwọn náà ní partial DNA wa náà, àwọn náà wọ́n ti conquer wọn, ìyẹn àwọn Somalia nǹkan kan ranù yẹn náà, the same category náà ní gbogbo wa wà, but àwa ni pure Negro, àwọn ti jẹ́ hybrid làwọn. So wọ́n wá rí i pé IQ yẹn ń drop, àwọn tó kù yẹn, àwọn òyìnbó yẹn, tí wọ́n á máa wá high sí, tí tàwa máa wá drop. Wọn kí ló fà á? Ni pé èèyàn dúdú, ìtàn burúkú tán ti pa fún wa. Tẹ́ bá lọ sí church, wọ́n á sọ fún yín pé àwọn baba ńlá yín o, èèyàn ìkà ni wọ́n o, èèyàn oníṣẹ́ ibi ni wọ́n o, àwọn ló ń ṣe yín. So ṣe understand? So ọmọ kékeré yẹn ti ríra ẹ̀ bí ẹni ẹ̀kọ́. Ẹ ti build inferiority complex. You have built an inferiority complex. Ẹ ti sọ fún pé òyìnbó ni olùgbàlà ẹ̀. So ẹ ti segregate ẹ̀, ó ti ríra ẹ̀ as a inferior entity now. Ó ti ríra ẹ̀ bíi pé ayé tó ń wáyé o, ayé ogun ni, pé òun ṣáà ti wà lórí curse, pé ègún wà lórí òun. Ṣe mọ gbogbo orú nǹkan tá a máa ń gbọ́ ní church yẹn pé ègún wà láyé wa àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Ó ti ríra ẹ̀ bẹ́ẹ̀ yẹn bíi pé ègún wà. So mind ọmọ yẹn kò ní free mọ́. So kíní yẹn á máa wá bring moral standard ọmọ yẹn, á máa bring it down. Inferiority complex, yes. So moral inferiority complex yẹn, òun ló wá fà á tí èèyàn dúdú tó fi jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n sọ tá a gbọ́ nípa àwọn baba ńlá wa, wọ́n ṣe ń yọná lẹ́nu, ṣe mọ̀ pé iná tó ń yọ lẹ́nu yẹn, wọ́n padà sọ fún wa pé is demonic, is idol, is kinní kan. So tó dẹ̀ jẹ́ pé òun dẹ̀ ní pride wa ta fi superior sí àwọn other people. So àti gbogbo kinní yẹn, ó sì affect àwa mentally. So òun ni àwọn UNESCO ṣe wá sọ pé nǹkan méjì náà ló fà á: èdè elédè, torí pé a tún sọ èdè elédè, a sọ èdè tiwa mọ́. So èdè elédè tá à ń sọ yẹn náà, wọ́n ní there is a, ó ní connection kan tó máa wà nù ancestral DNA pẹ̀lú mother tongue. Mother tongue ìtọ́lọ́run fún ìran yín, ó ní ṣe wọn pé Ọlọ́run kò sábò sínú Ọlọ́run. There is a connection between your mother tongue, and when you don't believe in your mother tongue again, especially tẹ́ bá rí ń sẹ́rí pé, especially let me talk about the Pentecostalism. Ṣé wọn pé we have two types of Christian? Àwọn tó tiẹ̀ jẹ́ bí aládùúrà sẹ̀lẹ̀ nǹkan kan, àwọn sì ń lo èdè ìbílẹ̀, àwọn sì ń lo gbogbo àwọn terminologies tó yẹ pé tẹ́ bá lọ sí church gan, tẹ́ bá lọ sórí òkè ńgbà míì, ẹ máa rò bóyá ṣé lè ju balẹ̀ wà ní gbogbo àwọn èdè wọn ní à kínní kan àbátálágẹmọ bá dá lòrìṣà òkè ńgbà o, ẹ sọ fọ́lọ́run pé kó ṣe léyìí, all those things. So irú àwọn yẹn, ṣe wọn káwọn yẹn tẹ̀ sí ṣe, but àwọn Pentecostalism, wọ́n so demonize èdè abínibí débi pé even èdè tá à ń sọ yìí gan, wọ́n ti rí as idolatry, wípé ẹ gbọ́dọ̀ sọ èdè àjèjì yẹn. Then tẹ́ bá rí náà, ẹ tún rí pé àwọn version kan náà ti jáde nínú àwọn Islam náà tó yẹ pé wọn ò fẹ́ yàtọ̀ sáwọn Pentecostalism yẹn náà, tó jẹ́ pé wọn ò believe nínú èdè abínibí yìí mọ́, tó jẹ́ pé èdè Arab yẹn òun ni wọ́n kà á pé ó jẹ́ èdè. Ìyá mi, mo rí yín mà, pé òun náà kà á pé ó jẹ́ èdè. So with that, tọ́mọ yẹn tó wá ń sọ èdè elédè yẹn, èdè yẹn ò dẹ̀ sí nínú ancestral DNA yẹn, because kò sí nínú DNA. So ó máa bring moral standard, ó máa bring IQ.
So tó bá jẹ́ pé èdè wa la fi ń study, la fi ń ṣe everything, wọ́n ní kò sẹ́ni tó máa beat wa, kò sẹ́ni tí ì bá lè beat wa in the world. Then number two, ẹ rí i pé àwọn black, most of the modern day technology, civilization tó evolve ní 200 years ago, between 250 3 200 years ago, tó fún ní modern day yìí, ẹ rí i pé African, West African slave, especially àwọn ẹrú tán kó láti West Africa tó jẹ́ alágbẹ̀dẹ, alágbẹ̀dẹ ni wọ́n, àwọn ni wọ́n ṣe most of the civilization. À ń bá máa pé à ń gun escalator ni, à ń lo fridge ni, à ń lo water system ni, a kàn máa torí pé òyìnbó fún wọn lórúkọ òyìnbó ni, àwọn èèyàn ló ṣe. Kódà aeroplane gan, èèyàn dúdú ló ṣe. Àwọn ẹrú yẹn náà ni àwọn ló ṣe, àwọn ló ṣe train, àwọn ló ṣe car, àwọn ló ṣe everything. 95% civilization òde òní, àwọn ẹrú tó ń kó láti West Africa, àwọn ló ṣe. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé wọ́n ti demoralize wa. So a ti ríra wa bíi ẹni ẹ̀kọ́, ẹni ègbé. Ọmọ kékeré tó ti ríra ẹ̀ bíi pé òun lógun o, ayé ń ṣe ń ṣe, understand? Ṣe rántí pípa táwa náà kéré, nígbà táwọn primary school báyìí, wọ́n máa gbé wa lọ àdúrà Wednesday, à ń lọ gbàdúrà ogun ni. Ní ọjọ́ Friday, à ń lọ gbàdúrà ogun. A dẹ̀ sì kéré, wọ́n lè rí bá ṣe kéré tó yẹn ń gbà míì, a ní jẹun dago 12, a máa gbàwẹ̀. Àti believe pé ayé ń ṣe wá, a lè lọ. Ẹ̀rí bóyìnbó, ẹ̀rí pé àwọn òyìnbó máa ń free, òyìnbó ò kì í ro across, òyìnbó ò kì í máa ń ro, òyìnbó ò kì í máa ń ro negativities. Ẹ̀rọ àwọn òyìnbó, tẹ́bà òyìnbó tí ò mọra wọn rí sìn, tó bá pàdé òyìnbó ẹgbẹ́ ẹ̀ nínú mọ́tò tó ń fa sìgá, á gba sìgá lọ́wọ́ ẹ̀, wọ́n á jọ máa fà á. Báwọn òyìnbó ṣe ń ṣe, òyìnbó tí ò ríra wọn rí, especially àwọn onísìgá yẹn, tó bá ti ríra wọn, ò mọra wọn rí o, wọn ò mọra wọn rí o, tó bá rí onísìgá ẹgbẹ́ ẹ̀ báyìí, á lọ bá a ní kó fún un ní sìgá. But àwa dúdú dúdú gan máa bẹ̀rù àti gba sìgá lọ́wọ́ dúdú ẹgbẹ́. Ó lè bí pé tóun bá gba sìgá yẹn, pé òun máa kú, pé à ta ló mọ nǹkan tó ti sọ sí, ta ló mọ ọ̀rọ̀ tó máa sọ sí sìgá yẹn kó òun tó ṣe. Meanwhile, ní ayé àtijọ́, ẹ dẹ̀ wo ìfẹ́ tó wà láàrin àwọn bàbá wa tó jọ ń jẹun pọ̀, tó jọ ń ṣe gbogbo nǹkan pọ̀, tó jẹ́ pé gan the way tí àwa dúdú ṣe tó ṣe ṣe ni pé agboolé la máa ń ní, tó yẹ pé ọmọ máa wà ńbẹ̀, ọmọ ọmọ máa wà ńbẹ̀, gbogbo ẹ̀ máa wà ńbẹ̀, tó yẹ pé wọ́n á tún máa ṣe oúnjẹ, wọ́n á jọ máa bàbá bàbá, grandfather máa wà ńbẹ̀, great grandfather tún lè wà ńbẹ̀. Gbogbo àwọn ìyàwó tó ń fẹ́ yẹn, gbogbo wọn jọ máa gbé nínú agboolé yẹn, tó dẹ̀ jẹ́ pé wọ́n á jọ máa jẹun kù, wọ́n á jọ máa ṣe gbogbo ẹ̀ papọ̀ nígbà yẹn. So ẹ rí pé gbogbo àwa bẹ̀rẹ̀ sí ń suspect ara wa. Ọmọ kékeré yẹn ti ríra ẹ̀ bíi, so wọ́n ní gbogbo kinní yẹn, ó máa ń bring morality ọmọ down, ó máa bring IQ, ó máa bring IQ ọmọ yẹn, ó máa bring IQ ọmọ down. Ẹ ṣé ìyá mi. Ó máa bring IQ ọmọ down. So tó bá ti bring IQ yẹn down, so kò ní jẹ́ kí ọmọ yẹn lè compete láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. So nítorí pé ó ti ní kòló mental, that's why tẹ́ fi òun ló fà á tí èèyàn dúdú fi máa sọ pé à bá ṣe wà ń sìn in tabawo in reality, tí ò bá sí technology, ilẹ̀ Arab, ilẹ̀ aṣálẹ̀ ni. Ọ̀dọ̀ títí wá ṣe ń gbé with no technology. That's why táwọn Arab ṣe ń bojú láyé àtijọ́, tó máa bojú wọn, tó máa wọṣọ dúdú, nítorí wọ́n fi ṣe protection fúnra wọn ni. Wọ́n á bojú, wọ́n á wọṣọ dúdú. Ẹ̀rí pé àwọn ọkùnrin wọn náà, wọ́n á wọ nǹkan báyìí, wọ́n á borí, ojú wọn nìkan ṣe lẹ máa rí níta. A lè sọ pé ẹlẹ́hàá náà lọkùnrin, so wọ́n máa bojú yẹn nígbà yẹn nítorí atẹ́gùn tó máa ń fẹ́ ń bẹ̀ yẹn àti gbogbo yẹn. Ọ̀dọ̀ títí wa kò sírú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But tán bá pè èèyàn wa ní pé à ọmọ ọ̀dọ̀ wa ní èèyàn ń sìn, ẹlòmíì inú máa bí gidi gan. Ó máa prefer kan sọ pé à ilẹ̀ aṣálẹ̀ yẹn o, òun ló ń ti wá.
Reason ni pé nítorí pé àwọn kan ti kọ̀wé pé ibẹ̀ yẹn ni ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, pé ibẹ̀ ni ìlú tí the choosing land, ipe ibẹ̀ yẹn ni the choosing land. So everybody want to belong to that place. Everybody want to belong. Even gan Europe gan tó ti tí technology ti develop, nobody want to claim that, but everybody want to claim that place. You don't want to care pé, ah, ọ̀dọ̀ tí tèmi, ok o, ẹ sọ pé ibìkan ní ilẹ̀ tó ń choose. Gbogbo ìlú tẹ̀ ń sọ pé ó jẹ́ ìlú yìí kò tó Èkìtì, kò tó Adó, kò tó Èkìtì State. Ìlú yìí aṣálẹ̀ ni. Báwo ni life àwọn tó ń gbé bẹ̀ ní 2,000 years ago, tí ò síná, tí ò sómi? Ǹjẹ́ ilẹ̀ tèmi ò ṣe understand? But because that place have been you have been told that that place is choosing land, everybody want to claim to come from that place. That's one of the inferiority complex tó ń ṣe ọba Olúwo. Inferiority complex ni, inferiority complex ni kí ọba, kéèyàn jẹ ọba aládé sílùú ẹ̀, kó máa claim ancestry tí ò lè prove, ancestry tó yẹ pé scientifically you can't prove it. Bíi gbàtà kéré ta lọ school, tó ń sọ fún wa pé à Odùduwà o, wọ́n bá níṣẹ́ ní Mẹ́kà ni o. Nǹkan tí gbogbo wa gbọ́n ní kagbọ́n kékeré nìyẹn pé Odùduwà bá Mẹ́kà jẹ́ ni, wọ́n bá níṣẹ́ Odùduwà ní Mẹ́kà ni, wọ́n bá níṣẹ́ Odùduwà ní Mẹ́kà, wípé Mẹ́kà láti wá nǹkan kan, wípé 364, 360 òrìṣà tó wà Mẹ́kà ní Odùduwà kó wá sí Ifẹ̀. Pé ànábì mọ́mọ́ ló lé Odùduwà. Ẹ wo irú mentality tán fún wa. But ìgbà tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní dàgbà, táwọn àgbà, àwọn olóye tán bẹ̀rẹ̀ sí ní reason, torí ọ̀dọ̀ àwọn olóye tó ń reason náà làwa náà ti gbọ́ idea yẹn náà, táwa náà wá wò pé bó ṣe yẹ kórí náà nìyẹn. Gbogbo kíní yẹn náà ló wà lórí wa. Táwọn bàbá wa tán lóye wá ń wò pé ok, ànábì mọ́mọ́, fifth century lọ́nà bí ànábì mọ́mọ́. Odùduwà bàbá tiwa yìí, Lámúrúdù tó wá sọ pé ó jẹ́ bàbá ẹ̀, Lámúrúdù yìí wọ́n ló ti exist ní time Ibrahim, pé uncle Ibrahim ní Lámúrúdù. Those there pé Iraq nìyẹn ní Lámúrúdù ẹ̀ ti exist. Iraq ní Nimrod ti exist. Iraq ní Ibrahim tó ti migrate wá sí Canaan. So ẹni tó bá exist ní time tó jẹ́ uncle Ibrahim, ìyẹn Lámúrúdù, báwo ló ṣe possible kí ọmọ ẹ̀, biological child ẹ̀, kó exist ní the same time pẹ̀lú ànábì mọ́mọ́, tó jẹ́ pé the time lapses between that period is about 3,500 years? Time Nimrod sí Odùduwà sí ànábì mọ́mọ́ is about 3,500 years or 4,000, 3,005 years. Ìyẹn time Nimrod yẹn sí ànábì mọ́mọ́. So wọ́n dẹ̀ sọ pé Odùduwà, Lámúrúdù ni bàbá Odùduwà. So anybody tó bá ní common sense, nígbà tí Olúwo máa dáhùn wá ní pé wọ́n ní Ọlámúrúdù. Ṣé ti rí yẹn? It's another sign of inferiority complex. Ó ní nǹkan kan tí òyìnbó máa ń pè é inferiority complex ẹ̀, tí wọ́n máa dé máa tẹ́ máa ti ní inferiority complex, wọ́n máa create àwọn irọ́ to back up your mental slavery. So kí ni mò ń tà láti sọ ni pé Olúwo wá sọ wípé Lámúrúdù yẹn, Nimrod yẹn, ipò òun náà ń pè ní Ọlámúrúdù. Ṣùgbọ́n nísìn àwọn Júù tó jẹ́ pé àwọn ló ní, tó yẹ pé ìtàn wọn la kọ sínú Bible. Ìgbà táwọn Israel Júù tán padà sí Israel, àwọn Júù wá ní Tel Aviv, ibi tẹ́ máa ti mọ̀ pé orí àwọn òyìnbó pé, ní Tel Aviv University they have a biblical archaeology. Wọ́n ní archaeology department, wọ́n ní anthropology, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. Àwọn Júù wá investigate story, gbogbo story tó wà nù tó ra wọn, gbogbo ẹ̀ náà tún ṣèwádìí ẹ̀, ṣé òótọ́ ni àbí irọ́, èwo ni ó correct, èwo ni ò correct nínú ẹ̀. Ìgbà táwọn Júù bẹ̀rẹ̀ sí ń ṣe research, tó ń ṣe story náà, tẹ̀lé pé Nimrod, ṣe mọ̀ pé Bible tí à ń lò lédi, ṣe mọ̀ káwọn Róòmù ló kọ? Nimrod tó ń sọ yẹn, tó ń sọ pé Lámúrúdù àbí nǹkan kan yẹn, historically kò exist. Historically, Nimrod ò exist. Kò sẹ́ni tó ń jẹ́ Nimrod historically. Beside religious book, Bible àti Quran, bóyá Nàmúrúsù, it didn't exist historically. Ẹni tó exist òun ní Sargon, Akkadian Sargon, who was a king of Akkad. Òun ló exist. Nimrod tó ń sọ never existed. Ẹni tó ní same history pẹ̀lú Nimrod yẹn nínú Torah àwọn Jew, òun ni Akkadian Sargon, tí wọ́n dẹ̀ ṣe investigation, tí wọ́n rí existence ẹ̀ pé proof nínú Sumeria text, tí wọ́n rí status ẹ̀, tí wọ́n rí artifact ẹ̀, tí wọ́n rí everything. Ẹni tí Olúwo ń sọ ń sìn pé ó jẹ́ baba ńlá òun kò exist historically. Ǹjẹ́ ó yẹ káwọn ọmọ káàárọ̀ àjíire ká máa claim ancestors tó jẹ́ pé àwọn Sultan Bello ló invent ẹ̀ fún wa, tó jẹ́ pé nínú oral history titi wa kò sẹ́ni tó ń jẹ́ Lámúrúdu? Tó bá yẹ pé Lámúrúdu wà nínú story wa, ẹ mọ báwọn bàbá wa ṣe ń ṣe. Kódà àwọn bàbá wa tó sì tó yẹ pé wọn ò tí ì pé púpọ̀ tí wọ́n lọ, àwọn Lísàbí, gbogbo wọn la ṣe ń ná ṣe ń kì wá mọ́. Nígbà tí Odùduwà tán bá ń celebrate Odùduwà, tí wọ́n wá rántí bàbá ẹ̀ mọ́, tó Odùduwà gan fúnra ra ẹ̀, Odùduwà tó jẹ́ bàbá tiwa yìí, kó tó di pé ó lọ, 364 ọjọ́ ni wọ́n ló máa fi ń bọ òrìṣà àwọn alálẹ̀ Ifẹ̀ tó fi ń ṣe, tó fi ń bọ wọ́n. So gbogbo òrìṣà tó ń bọ ń fẹ̀ lẹ́ni tó yẹ pé ojoojúmọ́ ni, ọjọ́ kan péré ni Ọọ̀ni ò kì í bọ òrìṣà, ọjọ́ kan péré in a year ni Odùduwà ló ń ṣe. Nǹkan tó Odùduwà ń ṣe lÓdùduwà pass down. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé gbogbo 364 yẹn, Odùduwà ò fi Lámúrúdù síbẹ̀. Even gbà tí Ọlámúrúdù tí Olúwo tún wá ń sọ pé Ọlámúrúdù, ẹ jọ, kí ni túmọ̀ Ọlámúrúdù ní èdè wa? So Ọlámúrúdù gan kò sí nínú àwọn ancestors tí wọ́n ń ṣèrántí, kò sí ńbẹ̀. So fún wa láti máa wá claim ancestry tí ò kì í ṣe tiwa is kò sí nǹkan kan tó fà ju inferiority complex, inferiority complex tí Olúwo ti inherit nínú ẹ̀sìn Islam, tó ti rí àwọn Arab bí ọmọ ìlérí, tó ti rí ilẹ̀ Saudi Arabia pé òun ní Holy Land. And Holy Land, Holy Land ò túmọ̀ sí ilẹ̀ mímọ́. Ẹ lọ Google kí ni wọ́n ń pè ní holy. Holy ní Hebrew language, ó mean a land that is set apart, ibi tá a yà sọ́tọ̀. Nínú yàrá yín, tẹ́ bá ya ibìkan sọ́tọ̀ ń sìn, ó ti di holy, holy place nìyẹn, pé ibi báyìí o, gbogbo ojúbọ àwọn òrìṣà yẹn, holy place ni. It's just a language, èdè ni. Bọ́ nítorí pé àwọn bàbá wa ò gbọ́ English, Bishop Ajayi Crowther kàn rò pé kí ni ká máa pe holy land, ó pè lólí olè mímọ́, kò túmọ̀ sílẹ̀ mímọ́. Holy Land ní Israel, Holy Land ní Mecca, nítorí wọ́n ti pè bẹ́ẹ̀ méjì yẹn ní Holy Land, tí wọn ò ti pé ọ̀tán ti wá sọ pé tán ti wá sọ fÓlúwo pé àwọn baba ńlá ẹ̀ o, ẹni ẹ̀kọ́ ni wọ́n, ẹni ègbé ni wọ́n. So Olúwo now claiming another identity. Olúwo is now claiming another identity. Now ó wá ń claim slave identity, slave identity, because ìtàn tó ń ancestry tó ń claim kò ṣe ń prove genetically. The ancestry is not cannot be proved genetically. Genetically, you cannot prove that ancestry. Ẹ jọ̀ọ́, ṣé mo ṣì wà audible? Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? I want yes, please type yes for me to know I'm still audible. Mi ì fẹ́ kó jẹ́ pé mo kàn ń sọ̀rọ̀ lọ. Okay. So genetically, Olúwo cannot prove his ancestry, his connection with that people, that place tó ń sọ. Then another thing ni pé common sense, ẹni Odùduwà ó wá láti Mecca, right? Odùduwà dẹ̀ jẹ́ ọmọ Lámúrúdu. Nimrod yẹn ṣáà ní family house, àbí kò ní family? So ìgbà tó Odùduwà wá kúrò Mecca yẹn, gbogbo ìran Nimrod yẹn, bo ni family wọn wà? Ṣé ń gbọ́ o? Bí wọ́n ti mọ̀ pé ìtàn irọ́ burúkú burúkú ni. So tó yẹ pé kò yẹ kí ọba gan máa pa ọba tó bá ń parú ìtàn yẹn, ó yẹ kán lọ check ọpọlọ ẹ̀ pé bóyá nǹkan kan ti wrong pẹ̀lú ọpọlọ ọba yẹn. Nimrod tẹ́ ń sọ yìí, ṣé kò ní family ni? Nígbà tá a kéré, wọ́n sọ fún wa pé Alákétu wọ́n kúrò nífẹ̀ẹ́ ọwá ọ̀rọ̀ wọ́n ní àwọn sọ pé àwọn kan lọ sí Benin Republic, àwọn kan lọ sí Àtàpẹmẹ, gbogbo ibi tí wọ́n kà fún wa kí wọ́n lọ. Léèní tẹ́ bá débẹ̀, tẹ́ bá dé ibẹ̀, ẹ bá tán jórúkọ wa. Lady kan, Gambia ni, a jọ pàdé ní UK yìí. Ó sọ fún mi pé Yorùbá ní ìyá òun, ó ní Ọmọ́tọ́lá ní ìyá òun. Ó ní ní Gambia, ó ní a ní ìran bẹ̀, ṣùgbọ́n ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní Gambia ni pé wọ́n ti, ó ní wọ́n ti lùsì èdè abínibí pé ṣùgbọ́n orúkọ tá à ń jẹ́. Ó dẹ̀ fi cousin ẹ̀ hàn mí. Cousin ẹ̀ yẹn ń jẹ́ Káyọ̀dé, Gambia náà ti bí o. Gambia ni wọ́n ti bí. Ó ní ìyá òun Ọmọ́tọ́lá, ṣùgbọ́n wọ́n ti marry Fúlàní, wọ́n ti gba Islam. Ó wá sọ fún mi pé ìran wa tó wà ní Gambia, ó láwọn ní the most successful race ní Gambia. Ó dẹ̀ ní pé àwọn ló máa ń sábà ń jẹ president ibẹ̀ yẹn. Mo ti gbàgbé orúkọ lady yẹn. Ó ní tán bá bí ọmọ dọ̀la, orúkọ wa náà máa ń sọmọ. Ó ní ṣùgbọ́n mo ní ṣọ́ọ̀ṣì máa ń sọ èdè wa yìí. Ó ní rárá. Ó ní nǹkan tí wọ́n fẹ́ ṣe, that was gbàtẹ́mi àti ẹ sọ̀rọ̀ bíi, that was like 5 years ago. Ó náà fẹ́ invite àwọn. Ó ní wọ́n ṣe ń ronú sí pé wọ́n jẹ́, wọ́n ní wọ́n ń wọṣọ òkè, torí lady yẹn láṣọ òkè, ọmọ Gambia ni o, ó láṣọ òkè. Ó náà sọ pé culture and tradition àwọn baba ńlá wọn ni. So ìyẹn àwọn èèyàn wa tó wà ń bẹ̀. Ó dẹ̀ sọ story yẹn bí wọ́n ṣe wá síbẹ̀ ní ayé àtijọ́ tí wọ́n tẹ̀dó síbẹ̀. Ó dẹ̀ ní láti ìgbà yẹn, mo wá sọ pé tán bá bí wọn, báwo náà ṣe máa ń ṣèkómọ? Ó ṣàlàyé bọ́n ṣe ń ṣèkómọ, bá ṣe ń ṣèkómọ bí iná náà ṣe ń ṣèkómọ ní Gambia. Wọ́n dẹ̀ sì ń jẹ́ orúkọ wa nígbà yẹn. One of his cousin yẹn sọ pé òun fẹ́ wá sÉkòó. Ó lóun fẹ́ lọ sÉkòó, ó lóun fẹ́ lọ sÉkòó, ó lóun fẹ́ wá sÉkòó. Ó ní òun fẹ́ wá sÉkòó, pé òun kàn fẹ́ wá sÉkòó, òun gbọ́ pé Èkó ló ṣe kinní jù, òun máa lo 2 weeks, òun fẹ́ ṣe ìyẹn. Cousin yẹn ń gbà ẹ̀, ó lóun fẹ́ travel lọ Nàìjíríà, wípé so òun fẹ́ lọ familiarize mọ́ orírun òun. Mo wá ní Ifẹ̀ ló yẹ kó lọ. Ó nínú, ó ní Lagos lòun fẹ́ lọ, wípé Èkó lòun fẹ́ lọ, òun máa lọ sí Island kóun tiẹ̀ ṣe. So wọ́n á sọ pé wọ́n nígbà yẹn, wọ́n ní nǹkan tí àwọn èèyàn wa tó wà lọ́hùn-ún tó àtọ́ wọn fẹ́ ṣe ni pé àwọn náà wá fẹ́ wá àwọn teacher, wọ́n fẹ́ wá àwọn teachers láti Nàìjá, àwọn tó gbọ́ èdè, kó wá máa kọ́ ìran wọn ní èdè, so that tó bá di next generation, wọ́n á lè máa sọ èdè abínibí. Ẹ wá sọ pé a wá láti Iraq, èdè àní àwọn ará Iraq ti di ìsìn. Tó bá jẹ́ pé Iraq láti wá lóòótọ́, tó dẹ̀ jẹ́ pé Lámúrúdù ni bàbá wa, ǹjẹ́ kò yẹ káwọn ará Iraq máa fi wá yangàn pé ìran àwọn ló ń rule ní South West? Àbí kìí ṣe kan tó máa sọ nípa àwọn làwọn wá jọba? Àwọn Iraq ò máa sọ bẹ́ẹ̀. Kódà àwọn èèyàn dúdú tó ń pera wọn ní Black Hebrew, àwọn Júù máa ń bú wọn ni ipe bọ́lọ́hún ṣe dá olúkálukú ẹ̀yà, àwọn tó dá sí West Africa, irú wọn kọ́ ló dá sí kínní o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dá olúkálukú o. Wípé nítorí pé a ti pẹ́ nínú ẹ̀sìn yẹn, òun la ṣe ń claim pé ancestry tá a ní o, a ní DNA wọn o.
Ní scientifically, àwọn dúdú, àwọn èèyàn wa, àwọn descendant àwọn èèyàn wa, àwọn gan wà lára àwọn tó ń change mentality mi, torí mo gbà tẹ́mi tá kọ́kọ́ pàdé bí some years ago online gbà yẹn, mi sì máa ń sọ pé Mẹ́kà wá nínú à ń ṣe Mẹ́kà. Nígbà tó bẹ̀rẹ̀ sí ń gbé DNA result wọn wá, ó dùn mí pẹ̀lú fóònù mi yẹn. Mo ní DNA result tó pọ̀ gan lórí fóònù mi yẹn, fóònù mi tó bàjẹ́ yẹn tí mo tún ṣe, 120K mo fi tún ṣe nígbà yẹn. Nígbà tó dáa, kò lójú ọ̀sẹ̀ kan lọ, ló tún pokùrú muṣu. Ká ní mo mọ̀ kí má tiẹ̀ tún ṣe. Kò dẹ̀ sí nǹkan tí mo ṣe lọ tún ṣe ń gbà yẹn ojú nítorí information tí mo store sí, pé kí n lè rí máa rí information yẹn lò. Mo ṣe lọ tún fóònù yẹn ṣe ń gbà yẹn. Ẹ̀ẹ̀mejì mo ṣe 60 60 lẹ́ẹ̀mejì, kò last. Mo ṣe waste owó mi mọ́ nìyẹn. Àwọn DNA kìíní tí wọ́n send sí mi ń gbà yẹn, kí ni mo ń gbìyànjú láti sọ ni pé DNA wọn ò proof. DNA àwọn baba ńlá wa kò tiẹ̀ sọ pé kò sọ pé a wá láti Iraq. DNA wọn sọ pé West Africa, aboriginal people of West Africa, aboriginal people of West Africa ni wọ́n pè wá. The another DNA tí wọ́n tún rí ni pé wọ́n ní wọn ò tí ì mọ planet. Àwọn òyìnbó ṣì ń wádìí planet yẹn. Ìgbà yẹn ni mo ẹ̀ṣẹ̀ believe ìtàn àwọn Ọ̀rúnmìlà. Ọlọ́ mi believe ìtàn wọn tẹ́lẹ̀, tó wọ́n sọ fún wa ṣọ́ọ̀ṣì pé ká má gbàgbọ́, pé ìtàn yẹn ò make sense. Báwo làwọn èèyàn kan ṣe máa claim pé àwọn wá láti ibì kan, pé Adam àti Éfà làwọn bàbá wa? But ìgbà tí mo wá rí ancestry DNA àwọn ọmọ káàárọ̀ àjíire, tó sọ yìí pé àwọn bàbá wa tún wá from another planet, pé a ní DNA kan tí kò ṣe ń trace, we have a DNA that is untraceable, wọn ò get ibi tó ti wá. But the original DNA wa, DNA wa lọ káàkiri bọ̀ síbi tó ti move, wọ́n ní between Nigeria and Benin Republic, Yoruba people, between those two people, between those area, Nigeria, Benin Republic ni DNA wa ti originate. Gbogbo anywhere tí DNA wa bá wá lọ lénìí, ibi méjì tí DNA wa ti rìn nìyẹn. Ok, nígbà tí science sọ wípé DNA wa ó kúrò, tólúwo dẹ̀ ń sọ pé Mẹ́kà lòún ti wá, ẹ rí i pé something is wrong. Olúwo dẹ̀ rí wọn lólúwo ní masters degree, ọba tó ní masters degree, but tó yẹ pé scientifically kò gba science gbọ́. So kí wá ní kẹ́hìn máa wá pa ìtàn, irú ìtàn tólúwo ń pa yẹn sí, tó bá déwájú ọba Arab, ọba Arab ò lè respect ẹ. Ọba Arab á máa wò pé sórí ẹ ò pé. Ṣé àwọn ọmọdé sáà ìgbà tẹ́mi gan ò tí sọ tí mo dáhùn àwọn ojú tí mo sọ pé à ọmọ Israel ni mi, wọ́n kàn ń wò mí, wọ́n ní ṣé ara mi ò yá ni? Òyìnbó máa wò yín bí ẹni tó sick ni. Mo lọ́mọ Israel ni wá, káwa ní ìran ẹ̀yà 12 kìnnì kan kìnnì kan, torí nǹkan tó ń sọ fún wa ní ṣọ́ọ̀ṣì ńgbà yẹn nìyẹn, páwa gangan ni ìran ẹ̀yà 12 yẹn gangan. Wọ́n nítorí páwa jẹ́ ìran ẹ̀yà 12 yẹn ni Olódùmarè ṣe rán Àpọ́sù Babalọ́lá wá. Ìran ẹ̀yà 12 tá a jẹ́, Olódùmarè ṣe rán Àpọ́sù Babalọ́lá. Nǹkan tó ń sọ fáwọn kékeré ìyẹn dẹ̀ ti sink sí ọpọlọ mi ti pẹ́, ó ti sink sí ọpọlọ mi ti pẹ́. So mo wá sọ fáwọn òyìnbó pé à ìran ẹ̀yà 12 ni wá o, kinní kan. Àwọn òyìnbó kan wí pé you are not proud of your ancestry. So what are we saying is that what brought us to this level? What brought us to this level is because we have been indoctrinated not to be proud of who we are. Wọ́n ti indoctrinate wa pé a ti ra wa bí inferior, a ti rí race wa bíi pé until tá a bá claim fake identity mi, tó dẹ̀ jẹ́ pé ní tẹ́ bá kó gbogbo ọmọdé jọ, bí àwọn òyìnbó ṣe ṣe research yẹn, gbogbo ọmọdé máa feel the same way. Bó dẹ̀ ṣe kí gbogbo wa ṣe feel ìdàgbàlagbà nìyẹn. Kò yẹ ká máa káwọn kí kéèyàn káwọn kan dàgbà tán kó wá máa wora ẹ bíi kíní. Ẹ rí i pé tẹ́ bá kó àwọn Chinese ń sìn, wọ́n ní self pride, òyìnbó ò jọ wọ́n lójú. Tẹ́ bá wọ́ ọmọ German sẹ́gbẹ̀ẹ́ ọmọ British, àwò kò wọn jọra wọn lójú. Bẹ́ẹ̀ gbé ọmọ Japanese síbẹ̀, wọn ò jọra wọn lójú. But àwa dúdú, tá bá wà láàrin wọn, á máa wora wa bíi nobody.
Torí kòlómẹ́ntà tí Fẹlá sọ pé ń worry wa, òun ló cause ẹ̀. Kí ni way out tí UNESCO suggest? Ni pé a ní láti bẹ̀rẹ̀ sí ní fọ ancestry wa mọ́. Gbogbo propaganda tí a ti gbọ́ nípa àwọn baba ńlá wa nígbà yẹn, torí pé ẹni tó bá fẹ́ introduce nǹkan tuntun sí yín, tí wọ́n lè fẹ́ kí nǹkan tuntun yẹn wá acceptable, nǹkan tẹ́ gbé dání wọ́n ní láti bàjẹ́. Nǹkan táwọn colonial ṣe nìyẹn. Wọ́n á ba nǹkan tẹ́, because ẹgbọ́n sì bá gbé gold dání sìn, ẹ fẹ́ gba gold lọ́wọ́ mi, tẹ́ ẹ bá tàn mí jẹ pé gold yìí ipe ó dangerous fún life mi, ẹ jọ, ṣé mo lè ju gold yẹn lẹ̀? Mi lè ju gold yẹn lẹ̀. Exactly nǹkan táwọn colonial ṣe nìyẹn. So àwọn náà create gbogbo propaganda yẹn, àwọn náà create gbogbo propaganda yẹn láti program ọjọ́ iwájú wa. Kì í ṣe àwọn bàbá wa tán bá ń gbà yẹn náà target o, àwa náà target, wọ́n fi program ọjọ́ iwájú títí wa, ọjọ́ iwájú títí wa. That's why tó fi jẹ́ pé ẹ rí i pé à ń lè ṣá lè question àwọn colonials, à kì í lè question wọn, ṣùgbọ́n ó easy fún wa láti question àwọn bàbá wa. We can question our forefathers, but a lè question wọn lẹ́ẹ̀ni. There was a time, mo dúpẹ́ pé ọpọlọ mi ti ṣiṣẹ́ ní church nílùú òyìnbó ni o. Wọ́n ní pé àwọn òyìnbó ń wádìí Ọlọ́run, wọ́n dẹ̀ sọ fún wa pé a gbọ́dọ̀ accept archaeology evidence, a gbọ́dọ̀ accept anthropology. Ní church náà ti sọ fún wa o. Wọ́n ní anything tó bá ti against nǹkan tí Bible ti sọ, pé a ò gbọ́dọ̀ gbà. Ṣé kìí ṣe MFM nìyẹn? Mumu follow mumu nìyẹn náà. MFM nìyẹn, mumu follow mumu. Ìtumọ̀ MFM kì í ṣe Mountain of Fire Ministry o. MFM, mumu follow mumu nìyẹn. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tá ò ní pé Bíbélì ọ̀run ló ti jábọ́, but a àti ẹ̀ ronú pé àwọn kan ló kọ Bible yìí, ó wọnú printing press náà. Tí wọn bá ń kọ̀wé fún yín, ṣebí nǹkan tó bá wù mí ni màá kọ síbẹ̀. Àwọn tó wá jẹ́ pé àwọn baba ńlá wọn ló kọ ìwé, àwọn ló wá padà, torí Bíbélì gan sọ pé ẹ wádìí ohun gbogbo kẹ́ ẹ di èyí tí ń ṣe òtítọ́ mú. Bíbélì wa sọ pé nǹkan tẹ́ tí tó ti wà, Bible sọ pé ó ní, "Do not despise prophecy." Ìwé ta kọ fún yín o, ẹ má kẹ́gàn ẹ̀, ṣùgbọ́n ẹ wá ṣe ìwádìí lórí ẹ̀ kẹ́ wá di òótọ́ mú. Kò wá sọ fún yín pé ìwádìí yẹn o, tó bá ti contradict nǹkan tó ń kọ o, ó ní ẹ wádìí ohun gbogbo kẹ́ di èyí tó ń ṣe òtítọ́ mú. Ṣùgbọ́n church wa sọ fún wa pé a gbọ́dọ̀ accept òótọ́ yẹn. Sáyẹ́nsì ti debunk ẹ̀ pé gbogbo arí ayé òun ṣọmọ Adam àti Éfà. DNA prove ẹ̀, DNA confirm ìtàn táwọn Ọ̀rúnmìlà sọ pé àwọn kan wọ́n rọ̀ ni. Gbogbo oral tradition ló sọ pé gbogbo àwọn tó tẹ each continent dó. That's why tó bá sọ pé àwọn bàbá wa ló lọ tẹ gbogbo ilẹ̀ nígbà míì, èmi ò accept ẹ̀. Tó bá dàbí ẹ̀ṣẹ̀ kan, Ọlọ́run kó dáríjì mi, torí àwọn Chinese náà ní history titi wọn pé àwọn kan rọ̀ tán create àwọn Chinese ò dẹ̀ jọ wá. So but tó bá sọ pé àwọn bàbá wa ló tẹ Áfíríkà dó, torí pé ẹ̀rí pé àwọn àyàn dúdú jọra, pé àwọn ancestors Africa ó yẹ ìyẹn ṣì ń lọ. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, so ńgbà tó ń ṣe DNA, DNA proof pé gbogbo wa ò ní one dominant gene. Tó bá jẹ́ pé Adam àti Éfà ni bàbá gbogbo wa, ó ní gene kan tó yẹ kí gbogbo wa ní, tó yẹ kó gbọ́dọ̀ wọ́n máa pa gbogbo wa pọ̀, tó máa jẹ́ ancestry DNA, tó dẹ̀ máa jẹ́ dominant gene nìkan tó máa so gbogbo wa pọ̀, gbogbo wa pátápátá ẹ̀ tá máa ní. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ understand? So kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ó ṣòyí pé àwọn colonial, irọ́ ni wọ́n pa. So science wá confirm Ìtàn tí àwọn Ọ̀rúnmìlà ti sọ, ìtàn yẹn gangan wà nínú Báíbù, wọ́n yọ ni. Àbọ̀rú àbọ̀yè bàbá mi, ó wà nínú first, ó wà nínú Báíbù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá lọ ka Book of Enoch, ẹ rí nǹkan tó similar tó jọ tán ní àwọn Elohims tí wọ́n rọ̀ tán wọ́n dé sí Áfíríkà, Áfíríkà lọ́nà dé sí tán náà ti migrate. Àwọn ló lọ tẹ Kénáánì dó, àwọn náà gbé ní Jerusalem, àwọn ṣe lé, àwọn ṣe lé, àwọn ṣe lé pé, but Áfíríkà ni wọ́n dé sí. Àwọn náà bẹ̀rẹ̀ civilization. Ẹ rí pé ìtàn yẹn ó jọrú ìtàn àwọn irúnmọlẹ̀, bó jẹ́ pé 201 làwọn nínú sórí títí wọn, àwa ní 401, 201, bò ó sì ń jọra. Tẹ bá lọ sí Sumeria náà, ẹ ka àwọn Anunnakis tí wọ́n kọ́kọ́ rọ̀ ṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn pé ìtàn yẹn ó ń jọra wọn bẹ́ẹ̀ yẹn. So which means pé Adam àti Eva, wọ́n create ẹ̀ ní, òun kọ́ ló bí gbogbo wa. Pé ìtàn yẹn, wọ́n create story yẹn ni, ọ̀ kó jẹ́ pé baba ńlá àwọn Arab àtàwọn òyìnbó ni, tí ì ṣe baba ńlá wa èèyàn dúdú, ṣùgbọ́n wọ́n tó wá tà fún wa pé baba ńlá wa ni o. Kò tán bá sọ fún wa pé ajọ́mọ Adam àti Éfà, báwo náà ṣe máa sọ fún wa pé ajogún ẹ̀ṣẹ̀? Ṣebí ẹ̀ka hallelujah o, ẹ̀ka hallelujah, àwa jogún ikú látọ̀dọ̀ Ádámù, àwa sì níyè o nínú Jésù Olúwa. So tán bá sọ fún wa pé ọmọ Ádámù àti Éfà ni wá, báwo náà ṣe fẹ́ sọ fún wa pé ajogún ẹ̀ṣẹ̀ lára Ádámù àti Éfà if they don't tell us that lie? Tó lè yẹ pé nínú oral history wa, kò sí Adam, kò sí Éfà ń bẹ̀. Bá a ka oral history wa nígbà 2000, bá a kà á kà á kà á kà á kà á kà á, wọ́n tó bá ju alágbàhùn, wọ́n ní ibi pẹlẹbẹ báyìí ni ibi pẹlẹbẹ. Ẹ lọ test ológbò, kẹ́ ju ológbò nígbà igba, èyí ológbò kì í kanlẹ̀. Tẹ bá gbó ológbò báyìí, tẹ gbé ológbò, tẹ fẹ́ fẹ̀yìn ẹ̀ kanlẹ̀, ológbò máa yí báyìí ni a ṣe gbẹ́ bọ́lọ́run ṣe dólógbò nìyẹn. Tẹ bá ní ológbò, tẹ bá màmá ọ̀gá ìyá bàbá mi lólógbò nígbà tí mo kéré, torí pé eku pọ̀ ń lé wa, ìyá bàbá mi wá lọ ológbò kó tó di pé ológbò òórùn jẹ, kò rẹ́ kú jẹ mọ́, tó wá dolè, tó wá ń jalè, táwa lọ ju ológbò sọnù. Ṣe ẹ rí, tẹ bá mú ológbò, ológbò wà friendly gan. Tẹ bá mú ológbò tí ẹ fẹ́ fi ẹ̀yìn ológbò kanlẹ̀, ológbò máa yí. Ẹ try ẹ̀ ní gbogbo ìgbà, ológbò ò ní fẹ̀yìn kanlẹ̀. Ẹ jù kẹ tan orí ológbò báyìí, ẹ̀yìn ológbò kì í kanlẹ̀, ológbò kì í fẹ̀yìn kanlẹ̀. Ológbò á yí. Tẹ bá fẹ́ fi ẹ̀yìn ẹ̀ kanlẹ̀ báyìí, ológbò á turn. Bẹ́ẹ̀ náà ni tẹ bá ka oral tradition yín, oral history yín ní million time, the same story náà ló máa sọ fún yín. Ẹ ní rí Adam, ẹ ní rí Éfà ń bẹ. That's why ṣe máa sọ pé kò sí ìran tó sọnù. Ìran tó sọnù ní ìran tí ò ka ìtàn ìṣẹ̀dálẹ̀ ẹ̀ mọ́, because àwọn baba ńlá ẹ̀, wọ́n ti sọ bọ́n ṣe dá wọn, wọ́n ti sọ story wọn síbẹ̀. So ìwọ tó bá lọ ń wá lineage ẹ nínú Ham, o ò lè rí, wàá kàn máa purọ́ ni. You cannot link to that because Ham was created for you. Ẹ̀ẹ́dẹ̀ rí pé kí náà máa sọ, wọ́n ní Ham ló forí gbèpè. Àwọn baba ńlá ẹ̀, wọn ò dẹ̀ sọ pé wọ́n jọ́ mọ́ Ham. You don't have it in your history, and they have created that ancestor for you, pọ́nmọ Ham ni ẹ́. So this will give you inferiority complex. Ara nǹkan tí wọ́n ló affect àwa èèyàn dúdú nìyẹn, tó fi jẹ́ pé lénìí tí ẹni ìṣáájú tó fi di ẹni ìkẹyìn. So back to my point, láti fi Ààrẹ Ọ̀nà Kakanfò láti lọ fi jẹ oyè apostle is a big error. Number one, ó show pé Ààrẹ Ọ̀nà Kakanfò gan is mentally colonized. Yes, ó wà colonized ni, because Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni tó wà nípò Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ káwa gan lọ máa gbọ́ lecture Ifá, kó máa kífá fún wa, kò ń ṣe pé kó máa quote Bible. Ààrẹ Ọ̀nà Kakanfò tí ẹni tó wà ní irú position yẹn, position tó yẹ pé ó yẹ káwọn èèyàn máa wá from, kó máa wá gba ìtàn ìṣẹ̀dálẹ̀, kó dẹ̀ máa kífá fún wa ni. Kò ń ṣe pé kó máa ka Psalm, kó máa sọ pé ẹ Jèhófà ṣe lé kíní kan. Gbogbo àwọn èdè yẹn kò yẹ kó máa gbọ́ lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò. No, èdè ìbílẹ̀ tó bá ń sọ̀rọ̀, Adífá fún Ọ̀rúnmìlà, ṣe kinní kan, nǹkan tó yẹ kó máa sọ nìyẹn, kó máa sọ àwọn reference day. So Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá wá di apostle, àmì pé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn náà, lọ́dọ̀ ti tèmi, bọ́n ṣe sọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò ti wà colonized. Ara colomenta ló máa mú kí Ààrẹ Ọ̀nà Kakanfò di apostle. Yes, because kí ló na Ààrẹ Ọ̀nà Kakanfò kò believe nínú nǹkan tó gbé dání, torí pé Ifá ló fi Olódùmarè hàn wá. Ifá ló fi Olódùmarè hàn wá. Ifá ni àwọn bàbá wa ti ń pè. Ifá ni wọ́n sọ pé ó tọ́ wọn sọ́nà. Ifá ni gbogbo èdè tá ń pè yìí, à ń lọ sọ́run rere, kò sí nǹkan tó ń jẹ́ ọ̀run rere, ọ̀run àjùlé, àjùlé ọ̀run àbí ọ̀run àjàlé, gbogbo èdè Ifá ni gbogbo Ifá ti sọ pé àjò láyé o, ọ̀run nílé o, pé ẹni tá a bá débojì àáròjọ o, ẹjọ́ ń bẹ lọ́run àwísọkún o, ọwọ́ àwí ẹsẹ̀ àwí, gbogbo ẹ̀ ní Ifá ti sọ. Ifá ti sọ̀rọ̀ nípa ọgbà ìtẹ̀rọ̀, Ifá sọ̀rọ̀ nípa àjùlé ikin Olódùmarè. So kí ni mo try láti sọ ni pé bọ̀ nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí òun gan ò ní knowledge nǹkan tó gbé dání or does not believe in himself well, that's what will now make Ààrẹ Ọ̀nà Kakanfò to come and become a pastor. So ẹ̀yin ò dẹ̀ lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kò jẹ́ sheep, because I'm sorry, any Christian tó bá ń gbọ́ page mi, ọ̀rọ̀ tí mò ń sọ, don't be offended. Let's talk. That's why ìgbà tí mo jẹ́ Christian apologist, ó ní slogan kan tá a máa ń lò, wọ́n á ní "Biblical fact is not judgmental." Ọ̀dọ̀ wa ni mo máa ń rí pé biblical fact, àwa Yorùbá, biblical fact mo máa ń rí as hatred, a máa ń rí as kínní. But tí àwọn òyìnbó yẹn, tí àwọn tó kọ Bible, tó wọn bá fẹ́ kẹ́ mọ kínní yẹn, wọn ò ní kọ sínú Bible. You don't need to twist the scripture. Nínú Bible, Jesus is a shepherd. All Christians are sheep. Gbogbo Christian àgùntàn ní gbogbo Christian. Sheep mean somebody that can be controlled. Is a terminology. People that are controllable. Àwọn tá a lè darí. Right? Àgbò, wọn ṣe pé àwọn Christian lágbò tó rán wọn pé àgbò gbàgbàkúgbà, àgbórí àgbò sán, but a sheep can be controlled. So Ààrẹ Ọ̀nà Kakanfò tó yẹ kó jẹ́ ẹkùn, tó yẹ kó jẹ́ ẹkùn, tó wá di sheep, ẹjọ́ báwo ló ṣe fẹ́ l'action? Tóun gan tún wá ní olùṣọ́, ó tún wá ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń sìn ẹkùn ní ẹkùn. Olódùmarè náà ló ń jàjà lọ́run. Olódùmarè means àjà lọ́run, alákòóso ọ̀run ní túmọ̀ àjà lọ́run, alákòóso ọ̀run, that's the meaning. Àjà lọ́run Olódùmarè, àjà níwàrun, àjà lọ́run Olódùmarè àjà lọ́run. So Ààrẹ Ọ̀nà Kakanfò now, who is supposed to be a tiger, ṣé mọ̀ pé tí tiger bá rí ẹkùn, a gbọ́ pé ẹkùn ló jẹ́ tiger, kìnìún kì í pa tiger jẹ, torí wọ́n jọ ya wèrè ni, wọ́n á jọ respect ara wọn ni. Ṣé understand? Àwọn baba ńlá ẹ, oríkì wọn ni àjànàkú ńlá, ọmọ àjànàkú ńlá tó ń migbó kìjikìji, ọ̀kan ṣoṣo àjànàkú ńlá tó ń migbó kìjikìji, àjànàkú ńlá tó fojú tó kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ó yẹ ká lá rérin. Àwọn oríkì àwọn baba ńlá ẹ nìyẹn o. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ apẹkùn jẹkùn, ọmọ ẹkùn tó ń rìn bí ọ̀lẹ, oríkì àwọn baba ńlá ẹ nìyẹn o. As ọmọ wa, ọmọ ẹkùn, tí o bá pàdé, tí tiger bá rí ẹ, ẹkùn ni ẹ, ẹ jọ bá òfúnra yín. Ọmọ ẹkùn níbùdó káàrẹ yèmí, ẹ jọ bá òfúnra yín. Ṣùgbọ́n ìwọ tó wá jẹ́ pé ọmọ ẹkùn ní ẹ̀sìn, tó wá di àgùntàn, iṣẹ́ tán dẹ̀ gbélé ẹ lọ́wọ́, iṣẹ́ ẹkùn ni.
Báwo ẹkùn náà fi sí ẹ lára lọ́jọ́ tó joyè, ó wá sọra ẹ di àgùntàn. Ẹ jọ̀ọ́, báwo ni Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ṣe fẹ́ function tí ò bá renounce sheep identity yẹn? Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti wo pé òun ṣàfẹ́ lọ jọba ọ̀run o, àbí kóun lọ sálùjọ náà fi dá ó sí. Ààrẹ Ọ̀nà Kakanfò ò mọ̀ pé ọgbà ìtẹ̀rọ ti wà fóun. Nǹkan tá à ń sọ, à ń sọ̀rọ̀ kòlómẹ́ntà báyìí. Kí ni gbogbo wa ṣe gbàgbé tá a fi mọ̀ pé alọ́gbà ìtẹ̀rọ? Torí pé wọ́n deny wa of that knowledge. We been denied of that knowledge, so now give us inferiority complex. Ní ọgbà ìtẹ̀rọ̀, ibi tí ẹ fẹ́ lọ, tí Ifá sọ fún yín pé ẹ̀yin ń lọ, wọ́n ní jẹ̀bútú re lẹ́sẹ̀ ọba òrìṣà. Àwọn baba ńlá tiyín náà ní Ifá sọ pé wọ́n jẹ́ ọba níbẹ̀. Ibi tí àwọn colonial wá ní ẹ fẹ́ lọ, àwọn baba ńlá tí àwọn colonial, àwọn náà sọ pé ó jẹ́ olórí lọ́hùn, pé ẹ̀yin máa tò sẹ́yìn wọn ni o. Ẹ jọ̀ọ́, tí ìbá ń ṣe pé wọ́n kó wa, wọ́n tàn wọ́n pé wọ́n brainwash wa láti kékeré, báwo náà ṣe máa sọ fún mi pé mo fẹ́ tò sẹ́yìn àwọn kan tí mi ní lọ tò sẹ́yìn àwọn baba ńlá ti tèmi? Bọ̀ wọ́n ti sọ fún yín pé àwọn baba ti yín o, inú iná ni wọ́n lọ o, ọ̀run náà ni wọ́n lọ o, wọ́n máa dáná sun wọ́n ni o, wọ́n máa ṣe kinní kan o. Ṣùgbọ́n àwọn ìran yín ló rìn nínú orí ayé báyìí ló máa rìn nínú iná tí iná ò dẹ̀ ní jó wọn. Ọjọ́ kan ni bọ̀bọ̀ mùsùlùmí kan, ó ló ní nǹkan kan táwọn tó máa fi ń para òun náà kì í ṣe jó wọn. Mo ní ẹ̀yin náà, ẹ lọ wá òróró yẹn kẹ́ ẹ máa fi para yín. Ẹ ó ló ní nǹkan kan tó máa fi ń para, tó máa fi kinní yẹn para báyìí, tó máa ti ń jó nínú iná, iná ò ní jó wọn. Yes, that is spirituality. Àbí ìṣe spirituality? Kásẹ̀ ló ní nǹkan tó fi ń para lóòótọ́, spirituality ni. Kí ló dé tí ẹ̀yin ò ṣe lọ wá nǹkan kẹ́yìn náà máa fi para? Bẹ́ẹ̀ ni bàbá mi, mo ti sọ kẹ́ tó wá sí ìbàyí lẹ́ẹ̀kan pé it's a long time problem. Mo ti sọ lẹ́ẹ̀kan and I mentioned MKO Abiola. So tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá jẹ́ sheep, yes, tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá jẹ́ sheep, báwo ni sheep ṣe fẹ́ control, confront lion? Báwo ló ṣe fẹ́ control? Ṣèbí mú gan tiger gan, ọ̀ bàbá ló jẹ́ fún lion. Nínú school, òyìnbó ló sọ pé lion ni king, but in reality, ẹkùn lọ̀gá lion ni o. Ẹ lọ wo documentary wọn. Ẹkùn lọ̀gá lion náà. Ìwọ tó yẹ kó yọ ẹkùn ní ẹ̀ náà. Mo rántí ìgbà tá a lọ wo, tá lọ máa ń wo àwọn eré, tá lọ máa ń wo eré àwọn tíátà ń gbà yẹn nígbà tá a kéré. Ẹ máa rí àwọn bàbá jìgìjàgà, àwọn bàbá Ògúnjìmí tó máa ń ṣe stage play ńgbà yẹn, àwọn Jimoh Aliu, àwọn Fádé, á ní èmi ọmọ ẹkùn. Ah, èlé àwárí ní o, kì í ṣe dẹ́n o. Wọ́n á dẹ̀ di méje lórí stage ni, á di méje. A máa wò wọ́n báyìí, wọ́n á di méje méje, wọ́n á tún padà di kínní. So yeah, tiger ni, torí àwọn òyìnbó ló lọ sọ pé lion tó kàn fi tàn wá jẹ. Tiger kíní gangan náà ṣe pé king of the jungle gan, àjànàkú ni now, is the king of the jungle. Elephant, àjànàkú gangan gan ni, àjànàkú ni òun ni, but wọ́n change ẹ̀ ni, àwọn colonial ló change ẹ̀. Sọ kó èmi ọmọ ẹkùn, but tó ti wá di sheep, èrò lè jẹ méjìlá bá àlàdé náà. So tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá mọ̀ pé o fẹ́ function padà, tó fẹ́ gba iyì, kó máa tún jẹ́ Gani ẹrúkú tí gbogbo ayé mọ̀ ẹ́ sí tẹ́lẹ̀ pé à ẹrúkú dẹ̀ ni Gani lóòótọ́. Wọ́n ń jà, mi fi pósù Gani ibi tí wọ́n ti ń jà, ẹni tó ń nà lóògùn tó lọ, Gani náà ló jí. Wọ́n ṣe Arigidi ló ti ṣẹlẹ̀ tí wọ́n nà lóògùn tí ìyẹn ti lọ ráúráú. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ló jí báyìí, kò tí ì dá Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló jí. Kì í dẹ̀ ń ṣe candle, kì í ṣe candle ló fi jí, kì í dẹ̀ ń ṣàbẹ́là.
Bẹ́ẹ̀ ni o, tíbi tí ládélẹ́yẹ ládélé ayé, bẹ́ẹ̀ ni. So if you want to function, ẹrú kú tó jẹ́ láti ilẹ̀ tó fi gba yìí ń gbà yẹn, o ní láti reject ipò apostle. O kì í ṣe apostle mọ́. O ò lè jẹ́ sheep kó tún jàre Ọ̀nà Kakanfò. Ìsídà kó fọwọ́ mú sheep ẹ, kó kúkú máa ṣe àgùntàn ẹ lọ, ọ̀ kó di ẹkùn tó jẹ́ tẹ́lẹ̀, kó dẹ̀ bá wa protect ilẹ̀ káàrọ̀ àjíire. Option nìyẹn. Either kó jẹ́ àgùntàn tó, as long as tó bá sì ló fẹ́ jẹ́ àgùntàn, àwọn tó fi ẹ́ jẹ apostle, wọ́n fẹ́ bà yí ẹ jẹ́ ni. Ó ṣe jẹ́ pé why don't they make you apostle before you became Ààrẹ Ọ̀nà Kakanfò? It's a trap, it's a trap, trap ni. Ó ṣe jẹ́ pé ìgbà tó wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tán náà ṣe wá fòye apostle dá ẹ lọ́lá. So you have to say bye bye to that apostle. And apostle yẹn gan is a fake. In Christianity, only 12 apostles ló wà. Anybody tó bá ń pera ẹ̀ l'apostle is fake. It's a fake identity. The 12 apostles represent the 12 tribes of Israel, the 12 zodiac sign, and the 12 calendar of the year. So there is no 13 apostle. Bàbá apostle Babalọlá tá ń pè lápostle, kì í ṣe apostle ni bàbá. It's just a title táwọn CAC kàn fi, CAC ló sọ bẹ́ẹ̀ o. Christianity ò pè lápostle. Even Paul nínú Christian faith ò kì í ṣe Paul ò sí lára àwọn the 12. Matthias, ẹ lọ study Christian apologies, Matthias ní the number 12. Paul is part of the 72. 72, 72 plus 12, 84. Zodiac sign ni àwọn Christian ò mọ̀, astrology ni. Jésù ní 72 àwọn disciple kan tó jẹ́ àwọn, ó train àwọn 12 kan, ó train àwọn 72. Ẹ ro 72 pẹ̀lú 12, 84. Ẹ fi 84, ẹ fi 84 times 7, that is ẹ fi 7 kẹ́ fi divided 80, tẹ́ fi pín 84, á fún yín ní 12. 12 yẹn ó represent 12 tribe of Israel, 12 calendar of the year, 12 zodiac sign. Zodiac sign 12, 12 calendar of the year, 12, that is the òun ni kíní Saturn, the ancient Greek kíní astrology ni. So apostle ò lè pé 13. Ẹ dẹ̀ rí i pé nínú apostle wọn kò sí foreigner kankan ńbẹ̀, torí tó wáyé pé lóòótọ́ tó bá yẹ kí wọ́n gbọ́n gbá wa nígbà tí Jésù wà láyé, Jésù ò choose any foreigner kó lead. Nígbà tí Jésù wá lọ tán, Jésù wá rán Paul pé kó ṣẹ̀ṣẹ̀ wá ṣèjì wa. Ẹ rí i pé rọ́nà pa fún wa ni. Bo ni Jésù àti Paul ti ríra tó ṣẹ̀ṣẹ̀ wá rán sí wa pé kó ṣẹ̀ṣẹ̀ wá lọ bá wa Gentile o, kó wá ní pé ká ṣẹ̀ṣẹ̀ wá padà wá? Nígbà tí Jésù dẹ̀ wà láyé, Jésù sọ pé wọn ò rán òun sí wa. Ó ní àwọn àgùntàn Israel tó sọnù náà rán òun sí. Ṣáàgùntàn Israel làwa ni? So fún Ìbà Gani láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó dẹ̀ ti di ẹkùn, tó gbé ẹkùn ní ẹ́, tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ó wá di àgùntàn Israel, it's a shame and it's an insult on you, on your personality. Mo sorry gan. Insult ni, insult ni fún ẹ. Wọ́n fi bring ẹ down ni. Ó bring status ẹ down, bring your status down, and that is the cage. Ìbà Gani, tó bá wo show mi, lọ ronú sí Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́, òun ni handcuff tó wà lọ́wọ́ ẹ̀ tó fi lè ṣe action mọ́. Apostle tó jẹ́, òun ni òfin. O ò lè ní action. Wo ló fẹ́ máa ṣe pẹ̀lú apostle? O ò lè ní action. Apostle, ṣé o lè gbólúgbòhùn jáde? You see, ẹ rí àwọn OPC kan, ẹ rí báyẹn tó máa jáde, tó máa kí fábàá tá máa ṣe. Ìbà Gani ò lè ṣe. Last time tí mo wo program ẹ̀ kan tó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ Jẹ́fta, orí mi kàn ń gbóná ni. Ìgbà tí Jẹ́fta fẹ́ lọ jagun, tó ní káwọn kan lọ, tán wá ń mu omi. Ṣé Jẹ́fta ni? Ẹjọ́ ta lè wo náà ní kó máa mu omi, tó ní wọ́n mu omi, tó kó wọn lọ, táwọn kan mu omi. Okay. Apostle pàṣẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wa apostle ni.
Ìṣẹ̀ṣe wa dẹ̀, ìṣẹ̀ṣe wa àti religion, they are two. Religion ò support ìṣẹ̀ṣe wa, religion against ìṣẹ̀ṣe wa, religion against spirituality wa. Religion sọ pé tó bá ti wá sọ̀dọ̀ Jésù, gbogbo nǹkan tó bá ní, o máa submit ẹ̀ pátápátá ni. You have to give everything, submit everything unto Jesus, so that wàá lè lọ sọ́run, lọ lè lọ sí paradise. Submit everything unto Allah. Jesus is Lord, Lordship náà ni Allah. Gbogbo nǹkan tó bá ní, o ní láti submit everything. Tó bá submit ẹ̀ tán, gbẹ̀yẹn ló ṣe lè make heaven. So you cannot be between. Bíbélì ní tó bá fẹ́ gbóná, kó gbóná, tó bá fẹ́ tutù, kó tutù. Ó ní kò gbóná, kò tutù, ó lóun á pọ̀ jáde. So you are not fitting to ipò kíní tó wà, apostle tó lọ jẹ. Ibi tó rí dẹ̀ ti dá ẹ sí, òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ. And for you to function, you have to drop that position. Yes, o máa renounce ẹ̀. O ò dẹ̀ lọ sọ́run àpáàdì, òun lọ sí ọgbà ìtẹ̀rọ Olódùmarè ló ń lọ. Gbogbo àwọn baba ńlá ẹ̀ tó lọ ọgbà ìtẹ̀, àbí kí ni Ifá sọ? Àjò láyé, ọ̀run nílé. Àbí kí ló pé? Ṣé Báìbù ló sọ fún yín àbí Àlùkùránì ló sọ fún yín bẹ́ẹ̀? No. Àwọn kinní yẹn ló wá ń kọ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ibi tó yẹ kó ti kífá, á máa wò pé tóun bá kífá, wọn á lápọ́sù dé o. Even gan nínú Báìbù, kí náà sọ? Ta náà sọ pé bó agbádá ẹ̀ sígbó? Wọ́n máa fi ń ṣàlẹ́górì. Wọ́n ló lóun fẹ́ rí Jésù, wọ́n lágbádá ń wọ́ọ̀rì ẹ̀. Kí ló ṣe? Wọ́n ló bó agbádá sọnù. Yes, you have to renounce. Ó gbọ́dọ̀ renounce apostle yẹn. Renounce that apostle. O gbọ́dọ̀ renounce ẹ̀, renounce it. O ní láti renounce apostle yẹn. Renounce. O ò lè jẹ́ apostle kó járe Ọ̀nà Kakanfò. Ìgbà tó jàre Ọ̀nà Kakanfò, Ṣàngó, Ṣàngó ló wọnú covenant, Ṣàngó ló wọ. Ṣàngó ni Ṣàngó, Ṣàngó, orò Ṣàngó náà máa ṣe fún ẹ. Ṣó jọra wọn ni? Ìbà Gani sọ fún wa pé òun ní àwọn sáàmù. Ṣé bí o rántí gbà yẹn, bó ṣe bó fi fún ẹ, bó ṣe ṣóun gbà yẹn náà, pé òun láwọn sáàmù tóun fi ń jagun. Sáàmù wo ló fi ń jagun? Ìwọ tó ti knock Ìbà Gani Adams nígbà tí ò ti jàre Ọ̀nà Kakanfò, ó knock armor tank. Ẹ tún lọ béèrè story yẹn. Armor tank, ó tì í pa. So kò possible fún ẹ láti jẹ́ tiger kó dẹ̀ tún jẹ́ àgùntàn at the same time. Wàá fọwọ́ mú kan ní, bóyá àgùntàn mi ni mo fẹ́ máa, mo fẹ́ dàgùntàn, ọ̀ mo fẹ́ jẹ́ ẹkùn. Wàá pick ẹni, bóyá àjànàkú, erin lákàtàbú, àwọn oríkì àwọn bàbá ẹ nìyẹn. Ọmọ wa, ọmọ ẹkùn ni ẹ. Exactly. So wàá fọwọ́ mú kan nínú méjèèjì ni, bóyá àgùntàn ni o àbí sheep. Ṣùgbọ́n mo máa bẹ̀ ẹ́ pé àgùntàn yẹn, bó aṣọ orí agbádá ju àgùntàn dànù. O kì í ṣe apostle mọ́. O rá àwọn èèyàn tó ń proud, "I'm now oníṣẹ̀ṣe." Wọ́n sọ̀rọ̀, àwọn kéékèèké gan sọ pé we are now oníṣẹ̀ṣe. You are now fully complete. Ipò ìṣẹ̀ṣe ló dì mú. Wàá dẹ̀ pure oníṣẹ̀ṣe ni mí. Wàá dẹ̀ máa fi spirituality. Ẹ rí i pé tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá lè take decision yẹn, ẹ rí i pé nǹkan máa, a lot of things will change in his life. Á lè boast, á lè gbólú wọ́n níjọ́ mi, á gbólúgbohùn jáde báyìí, á lè ṣe nǹkan tó fẹ́ ṣe. But àgùntàn tó lọ jẹ́ yẹn, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ló kó síra ẹ̀ lọ́wọ́. Àgùntàn Israel, ẹ jọ̀ọ́, báwo ni àgùntàn Israel ṣe fẹ́ lídìí ilé irúnmọlẹ̀? Oh, and his coronation. Thank you, bàbá mi. You are part of the coronation, you see.
Báwo ni àgùntàn Israel, báwo ló ṣe fẹ́ lead ilé àwọn irúnmọlẹ̀? Ó mọ̀ pé ẹrú kú làwọn irúnmọlẹ̀ náà. Ẹrú kú ni wọ́n náà. So ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó ń kó sí ẹ lọ́wọ́ yẹn, lọ bọ. Ìyẹn ò ní pé o lè bá àwọn pásítọ̀ ṣe, ìyẹn ò ní pé o lè bá wọn ṣe, ṣùgbọ́n o kì í ṣàpọ́stù mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ́. It's just a strategy to weak you. It's just to bring you down. And that's why tó jẹ́ pé wọ́n ṣe ń bú ẹ pé àgbà royal kìíní, pé irú Ààrẹ Ọ̀nà Kakanfò wa la wá nìyí. Báwo lèèyàn ṣe máa jágùntàn Israel tẹ́lẹ̀ máa expect ẹ̀ kó tún máa ṣe action? Kò lè ṣẹlẹ̀. Because you have committed yourself. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń to Bíbélì lórí ẹ̀, tó wá ń ṣe prayer, tó wá ń ṣe prayer fún níta, bóyá tàbúrà àbí nǹkan kan. Ẹ ní à ẹ jọ o, ẹ a máa ń lo tibítibí o. You see, the reason you are doing that because you have been brought down. It's a just strategy to weaken him. Gani kẹrẹ na ẹrú kú, na real ẹrú kú, ẹrú kú gidi ni, no be day. Èèyàn tó ń nà lóògùn tó lọ tó ti dákú tí Ààrẹ Ọ̀nà Kakanfò jí, mi kàn fẹ́ dárúkọ ẹ̀ ni, ó sì tó ṣe lọ báyìí wọ́n sọ pé Gani, ọpẹ́lọpẹ́ Gani mà ní o, òun ló mà jì. Níbi tán ti ń jà. Ìwọ tó nọ́ọ̀kì mọ́tò tí wọ́n kó, tí wọ́n gbé amọ̀ tank dé, tó nọ́ọ̀kì, ó nọ́ọ̀kì amọ̀ tank, wọn ò lè, amọ̀ tank ò ṣiṣẹ́. Ìwọ ló wá lọ dàgùntàn Israel. Ṣebí gbogbo àwọn quality yẹn ni baba Aláàfin rò tó ṣe fi Ìbà Gani jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo àwọn past yẹn ni now. So now tí bàbá ti lọ, you have to amend your way and stop being a sheep and regain back your ẹkùn. Ẹkùn. Ìgbà yẹn ló máa tún máa bẹ̀rẹ̀ sí ní máa gba yìí padà. Tó o bá ti jágùtàn mọ́, wàá lè boast, wàá lè fẹ́ rúkú ẹ. Yes, wàá lè fi boast, wàá lè boast. Nǹkan tí òkè máa ń yé wa ni pé a mọ̀ pé identity wa yẹn, òyìnbó máa ń respect ẹ̀ gan. Tó bá dọ̀dọ̀ òyìnbó, nígbà tó ń ṣe prayer tí wọ́n ń pe gbogbo àwọn kinní ní Vatican, wáyé tó yẹ pé bàbá Wándé Abímbọ́lá ni wọ́n ní kó máa pray fún gbogbo wọn bẹ̀. Ṣèbá àwọn pásítọ̀ wà ń bẹ̀ tí àwọn pope ń kúnlẹ̀ síwájú ẹ̀? Ṣèbó oníṣẹ̀ṣe ni wá? Ṣèbí bàbá gbé ó gbé ó gbólúgbòhùn ẹ̀dá ní báyìí ni tó tún ń kífá ní Vatican? Kí ló dé tí wọ́n ṣe pé chief imam nílẹ̀ Yorùbá lọ, àbáwọn bàbá Adébóyè, àbí wọ́n pope ò kà wọ́n sí nǹkan kan? They don't have wọn. Pope rí gbogbo wọn yẹn as an apostate because wọ́n wò pé Pentecostalism, àwọn kan, àwọn bíi Catholic ò regard wọn as, wọ́n rí wọn apostate náà ń pè wọ́n. Baba Fáṣẹ̀hùn gave him something as power even when they were together. Oho. Òun náà ni mò ń sọ pé past year yìí sẹ́, he was the one that started láti máa bọ Ọ̀kọ́ta, Ọ̀kọ́ta tó ń revive padà, táwọn kan sọ pé yẹn kò mọ̀nà arigidi. It's a lie. Mo ti sọ yẹn kọjá, irọ́ ni. That is not true. Ẹni tó ń wálé wá bọ, tó wá ń bọ òrìṣà ìlú yẹn, òrìṣà funfun ní Ọ̀kọ́ta yẹn. Ṣèbáṣọ funfun lẹ máa ń rí tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń wọ̀, òrìṣà funfun ní. So o ò lè jẹ méjì lábàládé, o ò lè jẹ́ apostle, o ò dẹ̀ lè jẹ́, o ò lè jẹ́ apostle at the same time. Yes, ah, mo mà dúpẹ́ yìí tẹ́ ń bá mi comment o.
Gani Adams doesn't even understand the meaning of the skin of the tiger that was used on it. Yes, ṣebí aṣọ ẹkùn ló wọ̀, aṣọ ẹkùn ló wọ̀ náà. Báwo ló ṣe wọ́n tó wá di aṣọ ẹkùn, ó wá di àgùntàn, àgùntàn tó wọn máa darí? It's an insult on you o, Ìbà Gani Adams. But insult ni on your personality, insult ni. It's just a trick láti bring you down. Báwo náà ṣe báyé gbogbo àwọn bàbá wa jẹ́ léni? Religion kan náà fi báyé gbogbo wọn jẹ́. Kí náà fi báyé ìran wa jẹ́ léni tí wọ́n fi lọ ń gbogbo àwọn bàbá apostle tó brainwash, àwọn Mósè Orímọládé, wọn hero wa là ń pè wọ́n lẹ́ni, but wọ́n brainwash àwọn bàbá yẹn at that time, tán lọ ń ba gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé jẹ́ nítorí Jésù. Bó ló bá wa délé nìyí? Àwọn nǹkan táwọn bàbá wa ṣe, àwọn nǹkan míì tán rì mọ́lẹ̀ pé kó tán lọ ń gbogbo ẹ̀, tán lọ torí lẹ́ni ńkọ́, ìyá ẹ̀ ò máa jẹ wá lẹ́ni. Ìbá ẹ̀yin tó tún kù tí ẹ sì ní kinní yẹn tó yẹ ká máa jọlá yín, wọ́n tún sọ yín dàpọ́stù. Jọ mo fọ o láti ní lọ, ò kì í ṣàpọ́stù mọ́. Èmi gan ti renounce, mo renounce apostleship yẹn lẹ́nu. Gbogbo yín tẹ́ ń bá mi comment, ẹ máa sọ pé no more apostle síbẹ̀, no more apostle, no more kíni apostle. Apostle yẹn, wọ́n fẹ́ fi bà spirituality ẹ jẹ́ ni, wọ́n á fi bring ẹ down, wọ́n fẹ́ fi yanjú ẹ. So oyè tó wá jẹ, o ò ní lè function, o ò ní lè function. Ẹ máa rí tán máa Ìbà Gani máa ṣe interview fún ẹ, ṣe jàre, no more apostle, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìbà Gani á máa sọ pé Jehovah á ṣe. Àmọ́ kàn máa wò pé, oh my God, ṣé kì í ṣe Gani kan náà tiwa tẹ́lẹ̀ náà lélẹ̀? No more apostle, kò sí nǹkan tó jọ mọ́. Padà kó lọ di ẹkùn tó jẹ́, ẹkùn ni ẹ́. Tó o bá dẹ̀ fẹ́ graduate, o lè dàjànàkú. Àwọn oríkì bàbá ńlá tiẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ lọ́mọ àjànàkú kì í ya rárá. Ọmọ tí ẹkùn bá bí, ẹkùn ló ń jọ. Báwo ló ṣe máa wá di àgùntàn ilé Israel, ó dẹ̀ fẹ́ lead àwọn ọmọ ẹkùn? Ṣé o ti gbàgbé pé ìwọ̀n bá tiẹ̀ brainwash wa pé ọmọ wa, ọmọ ẹkùn ṣì ni wá? So o wá fẹ́ lead wa, àgùntàn wá fẹ́ lead wa. Báwo ló fẹ́ lead? O ò lè lead wa náà, àgùntàn ò lè lead wa. O ní láti padà láti dọmọ ẹkùn ní o. O dẹ̀ gbọ́dọ̀ sọ òun ṣe apostle mọ́ láti èdè lọ. Sọ fún wọn kán di apostle wọn mú. It's just to bring you down, and that is àgbà tó ti jẹ́ apostle ló ti lè function mọ́. O ò lè dẹ́ mọ́, because o ò lè gbógun síta kó halẹ̀, kó ṣe báyìí ní public, kó wá dé church lọ́jọ́ Sunday, kó máa preach. Wọ́n á wò ẹ́ pé ẹlẹ́mìí òkùnkùn dé o. Even go as of that time, wọ́n ráwọn tó criticize ẹ̀ gángbà ẹ̀ pé wọ́n fẹ́ lẹ́mìí òkùnkùn jà apostle. So what's the point? Kí ló ń kún bẹ́ẹ̀ sí? Leave this nonsense. Kò sí òde ń ṣe lẹ́mìí òkùnkùn, torí wọ́n ti sọ ṣẹ̀ṣẹ̀ wa dòkùnkùn. Ìṣẹ̀ṣe wa kì í ṣòkùnkùn, ìmọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ ni ìṣẹ̀ṣe wa, kì í ṣòkùnkùn. Mo sọ, mo tún tún sọ. Ìjọ tí Ọlọ́run ṣí mi lójú, tí mo rí, tí Ọlọ́run fi mo rí revelation mi gan tí mo ń gbà yẹn, ọgbà ìtẹ̀rọ̀, aṣọ òkè ni mo rí tán wọ̀ ń bẹ̀. Àkún ni wọ́n fi sọ́rùn. Aṣọ òkè wa yẹn, òun ni gbogbo wọn wọ̀. Aṣọ òkè wa ni mo rí tí wọ́n wọ̀. Mo rí great grandmother mi, mo rí alájà wa, arẹmọ ni mọ̀mọ́ o, Muslim oníṣẹ̀ṣe ni wọ́n. Great grandmother mi, mo rí gbogbo wọn bẹ̀ lọ́jọ́ náà. Aṣọ òkè ni gbogbo wọn wọ̀, ìmọ́lẹ̀ dẹ̀ bòbẹ̀. Ìgbà tí àwa ní Yorùbá Nation, tí mo rí, tí mo Ọlọ́run tún ṣí mi lójú, tí wọ́n send àwọn èèyàn wá láti òde ọ̀run pé kí wọ́n wá ràn wá lọ́wọ́, aṣọ tán wọ̀ la ṣe reject wọn, ṣe ni wọ́n pa kájà. Ṣùgbọ́n aṣọ tó wà lọ́rùn wọn, ó dàbí diamond níṣe ló ń dán, tó ń shine báyìí, funfun ni, tó ń dán yẹnyẹnyẹn. Ṣùgbọ́n torí pé wọ́n pa kájà, òun làwọn èèyàn wa ò ṣe gbà wọ́n láàyè. So ẹ káàbọ̀, ìyá mi Ajíbọ́lá.
Ìṣẹ̀ṣe wa kò kì í ṣe dúdú, kò dẹ̀ kì í ṣòkùnkùn. So èèyàn dẹ̀ lè kó irun méjì, o ò lè kí bọ́wọ́, o ò lè jẹ́. Being a sheep, you are naturally vulnerable to be eaten by lion or tribal. Yes, yes, ọ̀dẹ̀ ni ìyàtọ̀ nínú oyè Ààrẹ Ọ̀nà Kakanfò àti apostle. So nǹkan tó bring, tó fa ṣó ti gbọ́, wọ́n ní àwọn àpapọ̀ àwọn ìyá bíbọ̀ wá láti wá padà sọ èdè ọmọ wa, ọmọ ẹkùn. Kò sí nǹkan tó ń jẹ́ apostle mọ́, torí being an apostle, you will remain a sheep. O ò dẹ̀ ní lè perform. So wọn ò dẹ̀ ní ìtàn gidi kan ń pa ẹ̀. Nǹkan burúkú náà wá sọ pé ah, disappointment political kínní, tó dẹ̀ jẹ́ pé ẹrú ikú ni ẹ́. So láti di ẹrú ikú ẹ padà, kò sí nǹkan tó ń jẹ́ apostle mọ́. Ṣé orí pé àwọn èèyàn ti kọ́ síbẹ̀ pé no more apostle, no more apostle? Àwọn ọ̀run ti sáyìn síbẹ̀ yẹn, àwọn alálẹ̀ ti fòǹtẹ̀tẹ̀, òrìṣà alábàlábàláṣẹ ó ti bá wa ṣàṣẹ sí, èṣù láàlú ti fàṣẹ sí, àwọn ọ̀kànlélúwọ̀n olúmọlẹ̀ kí náà ti ṣe, wọ́n ti fàṣẹ sí o. O kì í ṣàpọ́sù mọ́ o, ó ti padà di ọmọ, ó ti padà di ẹrú kú tó jẹ́. So adẹ̀fẹ́ bẹ̀rẹ̀ sí ń rí action yẹn ń sìn. Sọ fún wọn pé o ò ṣàpọ́sù mọ́. Ah, o ò ṣàpọ́sù mọ́, wọn kò ní méjì bọ́wọ́, o ò ṣe, o ò lè, o ò ṣe mọ́. O ò ṣàpọ́sù mọ́ o, ó ti di Ààrẹ Ọ̀nà. Àwọn báwo ló ṣe ẹ rí káwọn tó ń fi Ìbà Gani jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ rí pé èèyàn burúkú ni wọ́n. Wọ́n fẹ́ jàràwọ̀ ẹni náà yẹ ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé àná etí ẹ̀ ló fẹ́ lọ máa fi jagun àbó olùfẹ́ ẹ jọ ẹ torí Ọlọ́run. And there is no how you will not live a double life. Wàá máa ṣe, wàá máa pretend lábẹ́, wàá máa ṣe ojú Jésù níta. Better kó o mi ní kó hate Jésù, but ọmọ ọrùnmọlẹ̀ ní ẹ pọ́nbélé, ọmọ ìyá Àbẹ̀ní abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóyè ayùn, àwọn ọya òrìrì, àwọn tó máa venerate nìyẹn. Kò sí o mọ Màríà rí o. Wọ́n gbé ọmọ kù. Ṣé o gbọ́ nǹkan tó ń sọ? Wọ́n ní wọ́n ti gbé ọmọ ẹkùn ní gọ̀gọ́. So say bye bye to apostle. No more apostle. A dẹ̀ fẹ́ rí changes. Kò sí nǹkan tó jẹ́ apostle mọ́. Ọmọ ẹkùn ni ẹ́, ọmọ wa ni ẹ́, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ni ẹ́, olóyè ayùn, alálẹ̀ Ọ̀kọ́ta tó ti ń tó ó yọ́nú sí ẹni. Òun mo dẹ̀ gbàgbọ́ pé Ọ̀kọ́ta yẹn, òun ló sìn ẹ́ débi tó délé ni, because àwọn èèyàn mọ̀ àwọn tó ń sa kìnìkan kìnìkan, àwa àwọn yẹn máa ń bú, àwọn yẹn máa ń condemn ẹgbà yẹn lẹ́kọ̀ọ́. Mo máa ń lọ sí NIM. Ṣé ẹ mọ̀ pé NIM wọ́n ti kúrò ní Anthony nsìn? Ní Anthony, ibi tí ọ́fíìsì àwọn NIM wà gbà yẹn, third place yẹn ní ọ́fíìsì Ìbà Gani Adams. Ṣé ẹ mọ̀ pé tí bá wà ń bẹ̀ yẹn, táwọn cousin mi bá sọ pé, "À, àǹtí, ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì Gani Adams," màá ní kí ni fẹ́ lọ ṣe lọ́fíìsì ológun, ẹni tó ń bọ Ọ̀kọ́ta, ẹni tó ń ṣe lé mi ò lè, mi ò bá àwọn ẹlẹ́mìí òkùnkùn ṣe. Bí ṣe máa ń sọ ńgbà yẹn nìyẹn. Kò yí àwa náà. So for you now to have done that, and at the end of the day, what you now did later take you to ibi tí ìwọ gan ò expect, tó wá débẹ̀ yẹn tán tán á náà fi ẹ́ ń jà apostle, àbí kán á náà fẹ́ fi ẹ́ ṣe chief imam. Ṣé o mọ̀ kán jára wọ̀ ẹ́ nìyẹn? They want to silence silently the church. Church fẹ́ silence ẹni now. The church stylishly silence you, or they can even convert you. Tí n bá ṣe pé o strong, the church now say, because now you have converted, Then you now, o lè sọ pé o ṣàárẹ̀ Ọ̀nà Kakanfò mọ́, o fẹ́ di pastor, wàá máa gbé Bible káàkiri. Ṣe bẹ́ẹ̀ máa ń rà àwọn ọmọ ẹlẹ́yìn Gani Adams? Kí ni mo ti porúkọ máa yìí, máa tó wà lẹ́kọ̀ọ́ yìí, tó bá bẹ̀rẹ̀ báyìí, tó bá bẹ̀rẹ̀ sí ní kífá, máà nìkan báyìí tí àwọn ọmọ ẹ̀yìn ń kífá, sáwọn sọ pé àwọn ò ṣe kinní kan o, ṣùgbọ́n àwọn kinní àwọn bàbá àwọn táwọn gbójúlé kinní kan, ṣùgbọ́n ìwọ tó jẹ́ bàbá wọn, wàá máa sọ̀rọ̀ Jèhófà, wàá máa sọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀yìn. Ìwọ tó jẹ́ bàbá wọn máa sọ̀rọ̀ Jèhófà, a máa sọ̀rọ̀ Jèhófà, ṣe Jèhófà, máa sọ̀rọ̀ Jẹ́fítà. They want to take your glory. Exactly. A máa sọ̀rọ̀ Jẹ́fítà. Ṣèbí tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá fẹ́ sọ̀rọ̀ ogun, kò sọ̀rọ̀ Jẹ́fítà ló yẹ kó sọ. Wàá sọ ìtàn àwọn baba ńlá wa tí irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí. Ìyẹn ló máa fi bring wa wàá padà lọ lé ni wípé à irú ogun kan tí Ṣàngó jà, irú ogun kan tỌ̀rànmíyàn jà, jagunjagun làwọn baba ńlá wa, irú ogun tọ́bàtálá jà, irú ogun tí Odùduwà jà, irú àwọn ogun àwọn bàbá wa. Kí ló kàn wá pẹ̀lú Jẹ́fítà? So tó bá yẹ pé àwọn India náà ló kó wa lẹ́rú, àwọn bàbá àwọn India lè máa fi ṣe example fún wa. Tó bá lọ British Parliament pẹ̀lú apostolic apostle mentality yẹn, wọ́n lè respect yẹn, because tó bá dé British Parliament, tó bá fẹ́ sọ̀rọ̀ as Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn baba ńlá ẹ̀ ló yẹ kó refer sí. You are not supposed to refer to a colonial book. Wọ́n máa wò pé a colonized man, ẹni tí wà colonial now. You can't go there with colonial mentality. So time to change. Ìbà Gani Adams, and no more apostle. Kò sí nǹkan tó jẹ́ apostle mọ́ o, kò dẹ̀ sí ìmáàmù anyone. We don't say you cannot be friend with Christian, but o kì í ṣe apostle mọ́. Bẹ́ẹ̀ ni o, ní Gaza, ìbọn ni wọ́n yìn, ìbọn làwọn Júù. Go on Google kẹ́hìn lọ́wọ́ àwọn Júù kéékèèké báyìí náà kó bọ́n sáwọn wọn lọ́wọ́. Ṣùgbọ́n nu Bible, God ló ń jà fún wọn. Ṣe rí i pé wọ́n gbé wa ní gọ̀gọ̀gan? Kí ló wá ṣe God? God travel. Mo pàdé máa nǹkan Christian ní ọmọ Yorùbá, ó tún fẹ́ máa defend the Bible. Ó ní God ti change ni. Ṣèbí Bible, God ló sọ pé, "I am the Lord, I change it not." Ó ló wu God láti má ṣe, láti má finá dáhùn mọ́ ni. Ṣe rí pé kéèyàn má face reality? Ó ló wu God láti má finá dáhùn mọ́. Ó wu God bẹ́ẹ̀ láti má ní action mọ́, láti má ní action. Apostle tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, even they will tell you that you have to renounce everything. So kò wá wà ní gòlòtò. Tó bá lè jẹ́ pé ẹ ti lọ renounce, ẹ ti di gòlòtò, ẹ padà lọ sí Ọ̀yọ́, kẹ́ lọ sùn sí Ṣàngó, kẹ́ lọ sùn sí ilé Ṣàngó o, ilé Ṣàngó lọ́yọ̀ọ́, kẹ́ lọ sùn bẹ̀. Tẹ́ bá padà lọ bẹ̀, kẹ́ tó wọnú agbára ọmọ ẹkùn Ṣàngó gan. Ẹkùn gan wà lára oríkì Ṣàngó, ẹkùn wà lára oríkì ẹ̀. Go back to Ṣàngó and reconnect. Mumu follow mumu. MFM, MFM òun lẹni tó ní nǹkan agbára tí wọ́n ní kó submit ẹ̀ kó ba lè lọ sí heaven. Tó bá submit nǹkan agbára yẹn tán, option ni pé kó di ẹrú fún àwọn tó submit agbára yẹn fún, àbí kán pa ẹ́. Two option ni. O ò ní nǹkan kan mọ́ tó lè fi halẹ̀. Either kan pa ẹ́ or kò dẹrú wọn. Tán bá pa ẹ́, kán máa control ẹ̀. Ìdí táwọn colonial ṣe sọ pé ká submit agbára wa nìyẹn, so àwọn á lè control wa, period. Ẹ bá wa béèrè lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, bíṣọ̀bù ni wọ́n. Ààrẹ Ọ̀nà Kakanfò lè sọ location heaven fún wa, bóyá wọ́n ti ríran heaven. So ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi o. A máa fi èpò yìí, a máa fi sí A máa fi òpin sí ètò yìí. Àkànní ká clear. They knew that apostle, as apostle, you dey slap your right cheek. Bẹ́ẹ̀ ni, tó bá gbá etí ẹ̀ ọ̀tún, á kọ́ tòsì sí. Apostle, apostle, ṣé apostle lè gbé Olúgbòhùn síta kó máa pàṣẹ ni? Apostle ò lè ṣe bẹ́ẹ̀. Apostle ò lè ṣe bẹ́ẹ̀. Tápọ̀ inú yàrá ẹ̀ ló ti lè máa dọ́gbọ́n sí, tó bá dẹ̀ ta á ní sáàmù lòún kà, torí ó ti di apostle. So Ìbà Gani, o ní láti identity ẹ̀ as Ààrẹ Ọ̀nà Kakanfò la fẹ́ rí, àfẹ́ rí tàpọ́stù yẹn mọ́. Apostle yẹn ti di past tense. It's a mistake because it's to bring you down. Àfẹ́ rí yẹn mọ́ o. No more apostle o. Kò sí nǹkan èdè sílẹ̀ yìí kọ́ bẹ́ẹ̀ o. Ìkàrẹ́ mi bú wọ́n fọ́ yìí o. Jẹ́ ìṣèdè Arigidi o. Báwo ló ṣe ń sọ lárigidi yẹn o? Ó ti sá lọ lórí mi o. Mo ti gbàgbé bọ́n yẹn sọ lárigidi jàre. Èdè sílẹ̀ yìí kọ́ bẹ́ẹ̀, kò sí èdè sílẹ̀ yìí kọ́ apostle. So what dey ṣe apostle náà tó ní èdè sílẹ̀ yìí kọ́ bẹ́ẹ̀. Náà apostle, yes, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣé ìyá wa, ẹ ṣé, ó dìgbà kan náà o. Ó dàbọ̀. Bye everyone.